Ọmọ ẹ̀dá ikú ní òpin rẹ̀. Asán nílé ayé ìkúnlẹ̀ mọ́fò. Lásán láyé fi ògo àtàfẹ́rẹ́ hàn mí. Ó ń fa mi mọ́ra kí n lè jẹ́ ọmọ ayé. Ohun wọ̀nyí o kò ní borí mi. Kìmí kí n má fòyà. Àwa ń wá ọ̀rẹ́ ọ̀fẹ́, ẹ̀bùn kan ṣoṣo ni. Gbogbo èyí tó kù dàbí òjijì tó kọjá. Ẹ jẹ́ ká wá iye ògo tọ̀run tòótọ́. Ọ̀run ló jà jù ó, ṣóun ló jà jù. Bí a bá pàdánù Jésù, a pàdánù ohun gbogbo. Ìrọ̀rùn ìsinmi o, ìgbàlà tí kò ní pẹ̀kun. Àlàáfíà tó yẹ ká wá ní láti wọ ọ̀run rere. Àní nílé ológo, kẹ́mi má pàdánù. Lásán láyé fi ògo àtàfẹ́rẹ́ hàn mí. Ó ń fa mí mọ́ra kí n lè jẹ́ ọmọ ayé. Ohun wọ̀nyí o kò ní borí mi. Kìmí kí n má fòyà, kìmí láyà kí n má bẹ̀rù. Àwa ń wá ọ̀rẹ́ ọ̀fẹ́, ẹ̀bùn kan ṣoṣo ni. Gbogbo èyí tó kù dàbí òjijì tó kọjá. Ẹ jẹ́ ká wá iye ògo tọ̀run tòótọ́. Ọ̀run ló jà jù ó, ṣóun ló jà jù.
Ẹ̀yin ọdún ọdún dára. Ọmọ ọkọ
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá yìí ò ní pẹ́ jáde. Tó bá tẹ̀ ti dé sí, gbogbo owó ni kẹ́ béèrè lọ́wọ́ ẹ o. Gbogbo owó pátápátá tẹ́ bá ti nídìí ni kẹ́.
Mọ́mí.
Ọkọ mi, ẹ ti ṣe tán.
Mami.
Ara.
Ọmọ màmá yóò ṣe àwọn kìí jọ lọ́wọ́ ni.
Yàrá. Ẹ ti lọ. Ẹ jáde. But ẹ ti sẹ́tà wa náà àti owó school àti pocket money àwọn tó máa build in school tó máa fún wa, ẹ ti fún wa àti ìrọwọ́ yín. Àdàwọ̀ pé àwọn lọ lónìí.
Ìbéèrè tẹ́ ń béèrè yẹn ó fẹ́ takora wọn. Pọ̀ gbogbo tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí, mo ń jẹ́ fún mọ́mí yìí tí mọ́mí yóò sọ wọn fún yàrá.
Mọ́mísì ẹ gbọ́.
Irọ́ o, irọ́, ẹ má dà pọ̀ o. Mo rò pé bóyá owó mi wà tẹ fẹ́ béèrè lọ́wọ́ dájú, mo ṣe ń bọ́ síwájú tí mò ń bọ́ sẹ́yìn.
Mọ́mí, mọ́mí.
Rárá, mi ò dẹ̀ kàn mọ́. So bọ̀sán, èmi ti ná tèmi nìyẹn.
Ara màdá ó tiẹ̀ dì mí mú, o tiẹ̀ hug mi o, kí ti gbàgbà pọ̀ jáde.
Ẹ yọ sódé mọ́jú ni.
Ǹgbà táwa ìjọ súnlé mọ́jú ń kọ́. Dìbí mú jàre bí láti àjọ wà lé nìyẹn. Àbí kí dáàdì yín dìbọn mú.
Ìyá Bọ̀sún, ẹ má bínú, èmi náà fẹ́ hug daddy mi, ṣé ti gbọ́?
Nǹkan.
Kéèyàn máa ṣe bí ọlọ́pàá, máa ṣe bí ọlọ́pàá. Iṣẹ́ ogun ogun. Títí wọ́n jọ mọ́ mi jàre. Like that. Pé kó dára dáàdì yín o.
Ọ̀rọ̀
Ìbọn nìkan lẹ máa máa romance, lẹ máa máa dì mú.
mọ́mí, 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 owó yẹn first, owó yẹn ṣó bá ń kó yẹn bá ń kó.
Kí ni?
Mọ́mí tó bá pọ́ lọ́wọ́ yẹn ní kó lẹ́mọ̀ bá ń kó pocket money wa jọ. Mọ́mí.
Ẹ̀yin gan ẹ̀ já sí tí mo ti rò pé máa máa béèrè owó nǹkan mi, ṣé mi mọ̀ pé owó upkeep, owó school kan lè fẹ́ béèrè ni.
Mọ́mí, ṣe bí dájú ọjọ́ ọdún fún lówó tìyín náà ẹ bá kó owó tiwa.
Ẹ jẹ́ ṣe sùúrù.
Ẹ wo, ẹ wo, ẹ wo, mọ̀mísí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí Popsi ṣe kówó yẹn gangan fún yín, bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe dá padà fún wa. Ẹ má jẹ́ kí ₦1 kó dé ń bẹ́ẹ̀ o, ṣe ti gbọ́?
Ẹ́ ọ̀ lè yọ kọ̀ọ̀kan máa kọ́ dáàdì yẹn kẹsẹ̀ ni.
Better.
Àwọn ọgbà tó ń lé náà.
Ah ah, Ìyá Bọ̀sún.
Ẹ dúró náà, ẹ dúró o. Ṣé bọ́ ní tókété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló mú ni.
Ṣáìdàgbà àtúnámú ni.
Ní tí mò ń jẹ iná ń ṣe ọmọ ọmọ ìbá aláròyé ọmọ ọmọ kan láti jẹ.
Release, release, pé má lejú kokokokoko nìyẹn. Ọlọ́mọ àyíká gbọ́ gbà ó èsì má dúró nù yín ṣe má dọ̀gàdà à ń pè release náà ṣe bẹ́ẹ̀ pé ojú ogun ro wa wàá ṣe kokokoko bẹ́ẹ̀ pé action nìkan náà rẹ ní. Wo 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 má wo bí ojú rẹ la fi ń wo wo má wo mí kò kú o, n kò ṣe bó ṣe ń wò mí n kò ṣe pa o, bó o pa mí ẹ̀yìn mi lọ́jà máa wà tó rẹ̀ṣẹ̀ wọn má pẹ́ pẹ́ bí àtọ̀rọ̀ wọ̀ṣọ dúdú mọ̀ kíni. Olúwa mi o. Èmi náà gan mo gan ọ̀gá ètò kí ni this.
Kò láwẹ̀ dé ìṣá. Ó sì jẹ́ fún jáde fẹ́ jáde jọ. Ẹ̀yà rẹ̀ ni. Kọ́ńdú.
Ọ̀gá mi, ọ̀gá mi.
Àṣebí ìtọ́lọ́pàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́pàá ló bẹ́ẹ̀ bá ṣiṣẹ́. Ọmọ rẹ̀ bẹ́ẹ̀ fi kúrú tì. Líbi èmi pàpà bá dé ìyọ̀gà, mo ṣe máa tẹ̀lé yín lọ bí iṣẹ́. Àmọ́ ìpè mi gan-an, mo ti mọ̀ nípa iṣẹ́ ọlọ́pàá, èmi ti mọ ṣọ́ọ̀nù, mo ti mọ release, mo ti mọ action, kíde kù. Owó oṣù dédé kù. Màmá gbà tí ilé, màmá gbà tó dé. Àmọ́ ìpè mi gan-an, mo ti bọ́ọ̀gà ṣe. Bọ́n ṣe ń bẹ́rí, bọ́n ṣe ń rí, bọ́n ṣe ń ṣọ́ọ̀nù gbogbo rẹ̀. Tuale. Gbọ́mù. Díẹ̀ díẹ̀, mo lè ní ìmáàdì ọlọ́pàá. Abẹ́ ti gbóòsù lọ́jọba. Ọlọ́pàá ti púpọ̀ yẹn.
Ẹ relax, relax. Ṣé rí iṣẹ́ ọlọ́pàá, ó ti kúrò ní yẹ̀yẹ́ o, ó dẹ̀ ti kúrò ní ṣeréṣeré. Àwọn ìjọba wa wọ́n ń ṣe àmúdánilójú fún wa pé gbogbo nǹkan tá a bá fẹ́ làwọn fẹ́ fún wa this time around. Wọ́n ní mọ́tò, àwọn máa fún wa. Ìbọn náà, wọ́n náà wá kó gbogbo ẹ̀ fún wa. Ṣé mo gbogbo tó bá ní àwọn náà tó náà tí aláfẹ́ yẹn tó bá ti fún wa, ẹ̀jọ̀ kí la tún wá ń dara wa láàmú fún? Mo wá fẹ́ kí àwọn ọlọ́pàá náà kí a ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe, torí àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú la jẹ́. Àmọ́ tá a bá ní pé bóyá gbogbo wa àṣiṣẹ́ wa bí iṣẹ́, kò lè sí ìwúrí kankan fún wa.
Wọ́n sọ.
Ẹ kò ṣe. Ẹ mo nírò pé lórí ọ̀rọ̀ àbòlú ni ọ́fíìsà mi ń bá yín ṣàlàyé. So that's fine, that's fine, that's fine. Màá dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ tẹ̀lé nǹkan tí wọ́n sọ. Pàápàá jùlọ tó ṣe pàtàkì jù pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ibi iṣẹ́. Gẹ́gẹ́ bí àwọn aráàlú ṣe ń wò pé àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kó dà pé a máa ń gbàgbà tẹ́lẹ̀. Tí èèyàn kan bá ṣẹ̀, ẹ jẹ́ kó mọ ọ̀ṣẹ̀ tó ṣẹ̀. Kì í ṣe pé ẹ kàn lè múyàn láì nídìí kókó kẹ̀dẹ̀ máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ̀kẹ́ ìkọ́ ló mọ̀ sọ, àwọn ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, but máa fẹ́ náà lásìkò yìí, ẹ jẹ́ kí gbogbo yẹn kó wọlé ká iṣẹ́ abiṣẹ́. Ṣé ti yé gbogbo nǹkan tẹ́lẹ̀ tí mo rí pé ó lè disturb wa lásìkò tàwa yìí, mo ti ṣiṣẹ́ lókè láìpẹ́ wọn máa kó dé látara pa ìbọn gbogbo ara fẹ́ lùṣà láti lè fèsì gbogbo kìlùkù lè wa. Ṣé ti yé? So officer, oh, so far to you.
Ṣe rí i pé ọ̀rọ̀ èèyàn kan ló jẹ́rọ́? Wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjò kù. Ṣe rí bí nǹkan tí mo ṣe ń sọ lọ́wọ́ òun lọ̀gá wa kí lẹ́yìn yẹn.
Ní orúkọ Jésù, bàbá gbé ọ̀gá torí pẹ̀yìn lọ́lọ́run wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa.
Àṣírí bó ṣe wá wà ń bá stress ti pọ̀ jù, wọn tó máa ṣe é sìn back gbogbo owó yìí lè wọlé lọ tó bá dára làkàbẹ̀ sí tàdá bọ̀.
Àlàyé fìyẹn lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká ṣá kínní yìí náà, ẹ jẹ́ ká fi ṣe pé ọjọ́ tá a bá ń rí bi níbí ń wọlé.
Ee, yèyé, kí ló ń ṣẹlẹ̀? Gbàgbé ẹ̀ pé máa jẹ́ láláyé sọ ẹ̀ mo ti ní kó dọ̀là kó dọ̀là. Ẹ̀dí oúnjẹ fún ara wọn náà, ṣó ti gbàgbé?
O kí n filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣó fẹ́ kó lọ báńkì lóru?
Ó yà mí lẹ́nu.
Ọmọ mo yẹ ń wo gan agbọn ó gán pé orí mi tẹ̀ ń dàrú pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n dákún gbòòrò lọ́la, yàrá àwọn tún dé, yàrá àwọn wọlé níbo ẹni bà ọba tì.
Ẹ̀yà sọ̀lì àfà.
Báyọ̀ kò dín lásán dín lásán wa, máa ti kàbọ̀ yẹ́ ẹ lójú ọ̀gẹ̀ yẹ máa ń yẹ ẹ̀ pa gbà.
Sọ́ọ́lì.
Mọ́lì.
Lórúkú lọmọ iná ó lọ mú ifo bọ̀bọ̀ ilẹ̀.
Ó síwìn Ọlọ́run
Jáde ó ti dájú.
máa tó bá tọ́ ọ̀bọ̀ lásán máa pa ẹ́.
Ọ̀gbẹ́ni, àánú ẹ̀rọ wa ń ṣe mí báyìí ló máa dá sùn ìgbé mi àti ó yí ẹ̀.
Máa wù ẹ́ bóyá lọ́wọ́ bóyá ìṣẹ̀lẹ̀ ibi tí mo ti gbàgbó ọmọ mi máa wọlé sìn.
Níbo?
Tàbí bóyá sọ fún ẹ máa wọlé sìn.
Ìyá wọn rè.
Ṣé ó lè ṣiṣẹ́ ríva?
Ọlọ́run ó ṣe tí gan.
Ó ti gbàgbó, ọmọ mi ti ń bọ̀ kó dá sùn.
Báwo? Ṣé ó gbé sára tó yẹn ni? Ó mọ ohun tó máa ṣe fún mi torí ojú àwò làwọn fi ń gbọ̀bẹ̀. Jẹ́ ká ríra ní ìrọ̀lẹ́, sọ alẹ́ ìjókòó a máa sọ dáadáa. Ìyá ìrà rẹ̀ ìwọ àṣe àṣe àṣe. Ìwọ àwọn sọ̀rọ̀. Ó ti ají ni. Àìbọ̀ ló dà.
Ẹ mọ́sáyé délé níjà yóò ṣe àwọn kan lé ṣe àwọn kan school so.
Ah, ó gbàgbé nǹkan sílẹ̀ àbí? Ṣé mo sọ pé a week ló fẹ́ lò àbí kí ló wá ń ṣẹlẹ̀ tó fi ń lọ ọ̀sẹ̀?
Ẹ tẹ́lẹ̀ mo ní wàá lo a week, but Mo gba àwọn course wọn ní alẹ́ àná yẹn tó terrible gan, mo ní sáré lọ sílé, sáré ṣe àwọn kan tó sáré ṣe ní school náà. So náà rí tó wá next week ṣe àwọn wá kí
No wahala, no problem. Tó bá dé ilé, bá mi kẹ́gbọ̀n. Gbà.
Ẹ wo ẹ fowó sílẹ̀, ẹ má fún mi lówó, mo sì ní change lápò wa gẹ́gẹ́ ilé ni mo lọ, tó bá dé máa gbó lọ́wọ́ sí, má wọ̀ ẹ́.
Bọ́sùn. Ah, kí ló rò pé ó ń ṣe? Mo fẹ́ sọ̀rọ̀. Dákẹ́nu ẹ̀. Orí ẹ̀ ti dàrú dànù. Ah, ta ló ń bẹ sọ̀rọ̀ tó fẹ́ máa sọ̀rọ̀ wájú ẹ̀? Gbàgbé Fẹ́mi tó mọ̀kọ́ lélẹ́yìí o. Scorpion ló wà wájú ẹ̀ tó ń sọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi gidi gan ni. Mo rí ẹ̀ tó ń yọjú lálẹ́ àná. O ti rí mi tán nìyẹn, gbàgbé bó ṣe ń lọ gangan ló ti mọ̀ yẹn. Mo dẹ̀ mọ́mọ́ set ẹ up ni. Bó ṣe sọ fún mi pé òun bọ̀n bí ọkàn mi balẹ̀, inú mi dùn pé wàá ṣeré. Èmi ti rí inú ẹ, mo ti wọ ẹyin ojú ẹ, mo ti rí material gidi ni ẹ, ó dẹ̀ máa wúlò fún iṣẹ́ wa. Gbàgbé iṣẹ́ ajé lèmi ṣe o. Ẹ̀yin lè máa pè pé kúkú, ẹ lè máa pè lólè, mi ò mọ o, o lè yá yín. Iṣẹ́ ajé làwọn àṣẹ kọ́kọ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ẹ sà.
Bẹ́ẹ̀ ẹ kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ok. Wá, mo ti fi bọ́ọ̀lù ẹ̀ sìn. Jẹ́ ká rẹ̀ wálẹ̀ pẹ̀pẹ̀. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò. Mo fẹ́ kó darapọ̀ mọ́ wa kájọ máa ṣiṣẹ́ yìí. Kò yẹ ẹ, kí ló ṣe? Now, màá fún ẹ 2 weeks, 2 solid weeks láti make decision. O ti gbọ́, kó o rò dáadáa, kó o dẹ̀ padà wá sọ fún mi. Kódà tó bá wa máa bí ẹ.
Ó dà, mo ti gbọ́ sà.
No, ṣé o fẹ́ sọ fún mi sí àbí?
Ẹ sà.
Ó ṣe ń bọ̀ ìyá tó náà wá wà nílé àmúlápá kan ló wà lápá kejì, ọmọ ọlọ́pàá, àbúrò bàbá ọlọ́pàá.
You are Yahoo boys. You are Yahoo boys. Yes. All of you, you are Yahoo boys. And you are going to Martin Imole 16. Bring your phone.
Ẹ bá tiẹ̀ take it easy.
Bring your phone.
Officer.
Bring your phone. Shut up.
Officer, ẹ take it easy.
They are Yahoo boys. Give me my friend. Give me my phone. Give me your phone. They are Yahoo boys.
Eh, Yahoo boys.
Look at that too.
Officer, ẹ take it easy.
Shut up. What is this one?
Nothing, officer.
You are Yahoo boy.
Take it easy. Ọ̀gá, ẹ kàn tiẹ̀.
Who are you talking? Shut up and give me your phone.
Èmi kàn.
Give me your phone. Down. All of they are Yahoo officer. They are Yahoo boys.
You are in trouble.
I am going to show you.
Ẹ bá orí èèyàn nu mọ́.
You are sleeping behind the bar today. You are spending your weekend in jail.
Ẹ pé àbí kí ló tún kù? But officer, nǹkan tá à ń gbìyànjú láti sọ ni pé ìwé mọ́tò wa pé ẹ borí èèyàn nu.
Are you talking about we go you now? You ah, tell us sọ̀rọ̀.
Mi ìbá yín lagídí, mo kàn ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ náà ni. Ẹ bó ṣe a ò lè máa rà sí wa náà.
Hey, what? Get what?
Máa fẹ́ ṣe weekend now. Ẹ fún wọn sílẹ̀, ẹ jẹ́ ká fún wọn ní nǹkan kan. Ẹ jẹ́ ká wá nǹkan fún wọn.
Báwọn jẹ́ nìyẹn o.
Fún wọn sílẹ̀.
Báwọn jẹ́.
See tattoo.
Officer, officer, I take care easy.
They are juvenile delinquencies.
Yorùbá náà la jọ ń sọ. Ṣe ti gbọ́, ẹ kàn lè máa kó gbogbo ẹ̀pọ̀ kẹ́ máa kó mọ́ra wọn. Ọmọ Yorùbá náà jọ ni wá. Àti yín sà. Thank you, officer.
You can go. Why are you moving with all these useless delinquencies? Huh? You are a gentle guy. You are a gentle guy. Take your phone. Take your phone. Take your useless phone and leave. If you try that one again, my jail yìí kò sí kan tó máa ṣẹlẹ̀. Go, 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 go. Don't move with them again.
You jealous?
Don't move. Go. Now the one. Now the one. Let them go. They are used to them. They are go back. They don't have anything. Go. Go. You can go. You can go. Reverend, you can go. You can go. The man of God. Go. Go.
Gangan nìyẹn.
Máa sílé wọn jọ. Máa sílé wọn jọ.
Ẹ bu awọ, ẹ wọ awọ.
You don't want to stop. You don't want to stop. Yes, where are your particulars? Where are your papers?
All right.
Don't want me. Are you sure they are not expired?
I should bring it.
You are from this area.
Yes. Àdúgbò ìdájọ́ wa.
No. Your particular will be expired. See your tire. You are using summer tire in a winter. Tó bá lọ bọ́ọ̀sì nǹkan, o fẹ́ parẹ́ síjọba lọ́rùn àbí? Offense number one. I am not sure your papers are correct. It's either you bring your papers now or you pay your tire and yourself. Okay?
I should bring my tire, bring myself.
Yeah.
Okay, I see.
Pay your tire yourself. Oh, bring your particular. Bring your particular now.
All right.
What is this? Always be a gentleman. Okay? Go and correct the anomalies. Okay, you can go. Go. You can go. I said you can go. What are you waiting for? Who are you? You can go, Mr. Man. What do you want? Who are you? What? DPO! Sergeant! Ah! Run! Come on. DPO!
Okay. So ẹ̀yin tẹ́ máa ń bọ́ ọlọ́pàá jẹ́ nìyẹn. Now, màá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí as from today, ọ̀nà tó bá yẹn.
So, ẹ sáyẹ̀nsì yìí náà. Yeah. Yesterday, ó máa lọ fún wọn ní ọjà wọn nísàlẹ̀. Ọjà tó fẹ́ fún wọn rè. So count ní iye ọjà tó máa kó fún wọn. So yeah, make it snap yẹn.
Ẹ jọ̀ọ́, mo rò pé ó máa tó next week ẹ tó supply wa.
Uncle, ẹ mọ complain wa ni.
Really?
Yeah.
Bẹ́ẹ̀ ni, torí pé ẹ mọ̀ wá ni. Ẹ ti fún wa lówó, ẹ ti sanwó wa. Ẹ̀tọ́ tiwa náà fún yín lọ́jà. Kò sí nǹkan tá à ń délé owó yín fún.
Ah, this is very amazing.
Ẹ túbọ̀ gbádùn wa jù báyìí lọ. Wọn bàgbà tẹ bá ṣì ń bá wa ṣiṣẹ́.
Thank you very much.
Yeah, welcome, yeah, welcome. Yeah, welcome. Mr. Dapo. Sir. Mr. Dapo. Mr. Dapo. Mr. Dapo.
Ẹ rà sá.
Congratulations. Ẹ kú oríire. Ẹ mi ò lè parọ́ fún yín. Olóríire ni yín. Tó bá jẹ́ pé àdúrà lẹ̀ ń gbà, tẹ́ ń fi àwẹ̀ kún lẹ́gbẹ̀ẹ́, ẹ túbọ̀ máa tẹra mọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ yín gan ni o. Bí ọ̀gá ṣe rí CV yín, inú ọ̀gá dùn débi wípé wọ́n ní ṣèkìṣe pé ẹ ti lọ, alẹ́ ẹ ti lọ. Wọ́n kí ọwọ́ bọ gbogbo òwe yín pátápátá. Wọ́n ní kẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ńjọ́ Monday. Ṣé kí n sọ bí tọ́rọ̀ yín ti wá yà mí lẹ́nu? Wọ́n ní irú yín làwọn fẹ́ nù ọgbà yìí, kẹ́ máa bá wọn ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n wá fi kí n aṣọ yín nìkan. Ní Monday tẹ́ ẹ bá ti ń bọ̀, ẹ zero mind yín pé ẹ fẹ́ wá ṣiṣẹ́.
Ẹ sà, ṣé ló dàbẹ̀ ni pé mò ń lálàá lójú mi? Èní ni Wednesday, wọ́n ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ Monday.
Ẹ kú oríire.
Ọlọ́run, Ọlọ́run, ẹ ṣé gan sa. Mo mọ̀ pé ìrànlọ́wọ́ yín náà máa wà ń bẹ̀ láti lè sọ fún wọn pé irú èèyàn tí mo jẹ́ ni. Ìbànújẹ́ ò ní dé bá yín sá. Ẹ ní ṣe orí burúkú sá. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n rí ṣíàmà kí kúkú kí wọn.
Ṣe rí gbogbo yẹn lọ̀gá ti yọ̀ǹda fún mi. Ọ̀gá ti lọlé, ṣùgbọ́n mo wá aṣọ yín pé Monday ẹ tún sọ̀rọ̀ because ọ̀gá fẹ́ràn yín. Tó bá di Monday ẹ rí wọn.
Ìjọ Monday, ìjọ Monday.
Ẹ má yẹ kí n gbà kókó yín.
Ẹ ṣé gan sa. Ẹ ṣé gan sa.
All right, all right, all right.
Ẹ ṣé gan sa.
Ẹ má pẹ́ o. Monday very early.
Ẹ jọ sá, wọ́n appreciate yín gan sa. Ẹ ṣé gan, Ọlọ́run àwa pẹ̀lú sá.
Ọlọ́run ló ṣe. Ọ̀gá ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀gá ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan sa.
Inú yín dùn.
Inú mi ti dùn jù.
Ó ṣẹlẹ̀ sí mi náà rí. Monday o.
Ẹ sà. Sá. Ẹ má bínú sá.
Mo ti wò pé láti ìgbà tí mo ti débí náà, mo lè ti wà friendly pẹ̀lú mi. Ó ní mo ti wò pé tí n bá ṣe interview yẹn tán náà, máa padà rí yín. Ẹ sà, mi ì lówó mọ́tò rárá sà.
Èmi náà ń wò ó pé ẹ̀sà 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 yẹn ń ṣe lemọ́lemọ́. Olóríire nìyí, màá fún yín.
Ẹ ṣe gan sà.
Kò sí bẹ́ẹ̀ ṣe délé ni àtàjù.
Olóríire ni mí. Ẹ ì tí ì rí nǹkan kan, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ iṣẹ́.
Bọ́kà tó ṣe rí yín, ó tún buwọ́ lù pé kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, thank you, sir.
Màá fún yín.
Yes, sir.
Ẹ dúró sísàlẹ̀. Ìsàlẹ̀ ìsàlẹ̀.
Sàlẹ̀.
Monday o.
Ayé náà, in fact, ní ló ṣẹlẹ̀ lè nà. By this time, ó máa tí open office. Àbúrò mi.
Ẹ káàárọ̀. Please, what is going on?
Ẹ bá ṣe rí ní àti òkú ọ́fíìsì náà ẹ lọ rí mánéjà mẹ́sàn.
Ọ̀gá,
Kí lè rò pé a máa ṣe sí tó wà nílẹ̀ nísìnyí báyìí?
kò tiẹ̀ tí yé mi, kò yé mi because ó sú èmi fún ara mi. Bóyá ká jẹ́ kí Mr. Lawal dé ká tẹ̀ mọ́ us next because gbogbo àná throughout báyìí orí ń fọ́ mi, orí ń fọ́ mi seriously.
Ṣé wáyé kí iṣẹ́ máa lè kú ní irú táìmù yìí ọlọ́run?
Tó sọ fún ẹ̀yìn ẹ̀mí ìwọlé láti.
Ẹ ǹlẹ́, ṣé wàá pa?
Ẹ bá kí ló ń ṣe? Mo rí wọn tí wọ́n káwọ́ gbérí ń bẹ̀ yẹn.
CEO Olúwa ló kú láàárọ̀.
Chairman
Ẹ wò báwa náà ṣe gbọ́ nìyẹn.
tó níbí
Ó jẹ́ nǹkan tó bá wa nú jẹ́ gan.
wọ́n kú láàárọ̀ yìí. Chairman tó sọ pé kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí ti kú. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ẹ̀gbọ́n, ayé mi ti bàjẹ́. Gbogbo òrètí tí mo ní àárọ̀ yìí ni. Ó ti pẹ́ tí mo ti ń dààmú káàkiri. Ẹ̀yin lè sọ fún mi wípé chairman ní pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́ni. Ẹ̀yin ni mo rí, ẹ̀yin lẹ fọkàn mi balẹ̀. Ó sì wá jẹ́ pé ẹ̀yin lẹ tún káwọ́ gbérí bí ayé mi ti bàjẹ́. Gbogbo òrètí tí mo ní, ọwọ́ yín ló wà. Ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣe yín náà? Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni?
Ayé ló ń ṣe mí.
Ẹ wo bí táyé yẹn bá ń ṣe yẹn máa kó ṣe ń sọ́dọ̀ wá ń bí. Ẹ lọ yágbẹ́, ẹ lọ yáwó, kí nìyẹn ní í ṣe pẹ̀lú àwa pẹ̀lẹ́ tá a sọ fún yín pé ó ti kú? Àwọn kan àmọ́ fèètì wa pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ń sìn. Gbogbo ọdún mi tí mo ti ń ṣiṣẹ́ ń bí ń sìn mi tí mo tó máa létà ṣẹlẹ̀ sí mi.
Ẹ wo tiyín dáa ju tèmi lọ. Ẹ̀yin tí ń ṣiṣẹ́ bí, èmi ò nírètí kankan bí kan. Kò sí nǹkan kan tí mò ń ṣe láti ìgbà tí mo ti kúrò ní school. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ káyé mi bàjẹ́ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe sọ́rọ̀ mi?
Ẹ wá ń sọ pé ẹ lọ yá, ẹ lọ yá. So ẹ bá lọ yá kẹ yá everything. Kí nìyẹn ní í ṣe? Ẹ lọ pé
Tẹ̀rí ọ̀rọ̀ wedding mi yẹn, bóyá mi ní káńsù ẹ̀ nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀
Ọlọ́run,
ẹ ṣe
báyìí.
Ọlọ́run,
uncle, uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín pé ẹ lè máa lọ, ẹ lè máa lọ.
Kí ni mo fẹ́ ṣe? Mo gbọ́, mi ò tí ì lè lọ báyìí.
Mi ò gbọ́.
Mi ì lè kúrò ń bí.
Ẹ dìde jàre kẹ́ máa lọ jàre.
Ẹ wo bí ohun tó bá wù yín kẹ́ ẹ sọ, mi ì lè kúrò ń bí. Gbogbo òrètí ọjọ́ ayé mi pátápátá mo ti ròpin síbí. Mi lè kú kẹ́ ẹ nà mí, mi ní kúrò.
Kí ló ṣe wọ́n ṣàfẹ́ dákú síbí ni? Òǹkó ẹ lọ kú sílé náà, ẹ ọ́fíìsì níbí báyìí náà.
Ẹ sà.
Ẹ understand mi, mi lè lọ́sìn. Mi lè lọ́sìn.
Fẹ́mi, ọwọ́ inú mi dùn pé mo fẹ́ jẹ́ mi. Kò sí kan méjì tó pẹ̀ fún náà kó lè dáná ni. Torí last time tí àbúrò ẹ dágbére fún mi pé mo fẹ́ lọ bá dádì o, fẹ́ lọ bá àbúrò yín ṣe weekend o, inú mi dùn gan. Ọ̀pọ̀ tó pẹ́ lọ́jọ́ kejì ló bá tún dé. Jẹ́ kí ló dé? Ó ní kò sí nǹkan kan. Mo wá fi òye àgbàgbé pé tí ò bá nídìí, ìyẹn ni mo ṣe ránṣẹ́ pé ó ṣeé ṣe pé ó ti wà kan tó òun ò sọ fún mi tí wọ́n gbọ́dọ̀ fẹ́ bò mọ́lá. Wọ́n sọ wọn mọ̀ sí àfikà máa jọjọ́ àmójútó wọn. Ń fa tí mo fi pè é nìyẹn.
Ah, ah, ẹ̀gbọ́n, ah, ah.
Àbúrò mi ni Bọ̀sùn náà. Tí wọ́n pè mí ò tí ì máa rí, dákẹ́ bó ti ṣe máa rí ni gbogbo tó máa fi jọmọ́ mi lọ́gàn ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣẹ̀ mi máa bá wí fúnra mi ni. Màá ní mò ń lè lọ torí kíni irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Nǹkan tó kọ̀ yẹ kó yé mi ni wípé tí má ti lọ látàárọ̀ wípé ó di alẹ́, pé òun ọ̀dẹ̀ lè máa dá mi worowóró nulẹ̀, wípé kí n má wọrí wọn á máa bọ̀ nílé, wípé tí n bá ti mọ̀ kí n máa wà nílé ìjọ tí n bá ti ráyè pé bí mo gba leave àbí nǹkan kan tí mo máa wà nílé, tóun náà bá dẹ̀ free school, wọn á fọkàn balẹ̀ wá bá mi ṣeré.
Tí pé kò sí wàhálà kankan, inú mi dùn, inú mi dùn gidi gan because àwọn ọmọ sí ohun kan ṣe àwọn ti dàgbà tó bá wò ó ti ga tó mi lórí ìdúró. So oríṣi wà náà lè ọkùnrin ni kò sí tọkùnrin ò lè ṣe. So inú dẹ̀ dùn.
Daddy, daddy, títí o ti mọ̀ pé wọn kó wá sí ilé báyìí.
Ẹ tí bá sọ fún ẹ, ó ṣeé ṣe pé o ti jẹ́wọ́ pè lẹ́yìn.
Ó dà ẹ mọ̀ kan tí màá sọ ni pé ẹ̀sọ́ náà ẹgbẹ́ wọn kó sọ̀rọ̀ kọ́ lọ má rí. Àwọn náà sọ wọn kiri wọn kọ́ lọ fẹ́yàwó kọ́ lọ má rí. Ká ní pé táìmù náà kì í sílé yẹn, ká ní pé ọmọ wà lé ìyàwó wà lé ní àjọ máa ṣe káàkiri nílé. Bọ̀ èmi nìkan ṣoṣo ni wọn kọ̀ lọ látàárọ̀ ọdún dàbí gbàmí ojú ọjọ́ kejì náà dé wọn kọ́ lọ máa bọ̀ ojú fún ti ojú ti fẹ́ bó ẹ̀yìn kọ́ lọ má rí kọ́ kan ṣe kan kọ́ má rí wọn sọ wọn kiri mọ́.
Mo ti gbọ́, màá fi sí ẹgbọ́n.
Fi sọ́wọ́n kọ ọ̀rọ̀ tí yẹ kí mi kọ́kọ́ sọ. Òun làbúrò ẹ sọ yẹn, ìwọ gan máa fẹ́ kó lọ ṣe lórí ọ̀rọ̀ ìyàwó ṣe ìyàwó. Ṣé ti gbọ́? Gbogbo ohun tó ń fẹ́ lọ́run ti ṣe fún ẹ. So mo ní fẹ́ kó pẹ́, ṣé ti gbọ́?
Well, kò sí wàhálà, àwọn ọ̀dẹ̀ mú late comer. Ìwọ náà tètè ṣe tiẹ̀ after school, but notwithstanding, ẹ̀ńtà àmúyàwó bọ̀ wá bá ní kò ń garun. So very soon, láìpẹ́ láì jìnnà, màá mú ìyàwó mi wá bá yín.
Ẹ ṣé wàá dó kí ìyá yìí ṣe jíjẹ mímu fún ìyàwó báwo ni?
No problem, bí pa mí náà. Hello, Alpha. Ẹ̀hẹ́n, níbo lẹ wà báyìí? Ok, mo ń bọ̀ right away. Mo ń bọ̀ ẹ̀ ṣáà dé. Bọ̀sùn jẹ́ rẹ́ kí fún ìkọ̀kan.
Ṣé ọ̀dọ́ jẹ wọn ọdún bá ti jẹ lọ́wọ́ dáàdì mọ̀ bọ̀.
Kò sí jẹ wọ́n yẹn. Kò sí problem. À ń pè mí gan nìkan ló yẹ kí n dé. Yẹn wọ́n pe honorable náà.
Bọ̀sùn, wá bí. Bọ̀sùn, báwo ni ọ̀rọ̀ tí mo bẹ́ sọ the other time tí ó wá sọ́dọ̀ mi? Jẹ́ kí n jẹ́ káwọn ọ̀kan yí ẹ o. Ìwọ mọ̀ pé tálágbẹ̀dẹ bá lórí gbà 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 lójú kan, ó ní nǹkan tó rí o. Material ni ẹ mẹ́rin, kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀ kó o join wa, parapọ̀ má wà, wà á rí pé inú ẹ̀ dùn, ayọ̀ á kún.
Ẹ wo ẹ̀gbọ́n mi ò ní parọ́ fún yín. Ṣé rí ọ̀kẹ́ ti pè yín tipẹ́tipẹ́ bọ̀ mi ò wọ́n sọ fún yín wọ́n ti wá pè yín mọ́ ẹ máa fíò ní. Ṣé yọ́fà tẹ ọ́fà mi yẹn, mi ò ní parọ́ fún mi, ò lè ṣe, mi ò ní interest. Àbí kí ni ká ti gbọ́ imagine ẹ̀gbọ́n ẹ̀yin náà wò náà, èmi mo di ọlọ́pàá, ó di ọ̀gá ọlọ́pàá káwọn pé mò ń jalè.
Ẹ shut up! Má kí gbọ́ lẹ́nu ẹ̀ mọ́ láyé láyé. Ọ̀rọ̀ òwúrẹ́ wo ló ń sọ yẹn? Orí ẹ̀ ti dàrú nàbí orí ẹ̀ yí dàrú. O àwa èmi ò lè lè ní ẹ o. Jọ ó mọ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sí bàbá ẹ̀ ni. Àbúrò bàbá ẹ̀ lẹ́mi jẹ́ náà.
Mo mọ̀.
Shut up! Mo bá sọ ma kó bá gbogbo ẹ̀ sí. O lè kọ́ iṣẹ́ ajé Bọ̀sún. Wake up. Iṣẹ́ ajé ni ó dà. Látijọ́ tèmi ti ń ṣiṣẹ́ tó ń sọ yìí. Jọ, ìjọ wo náà mú mi rí? Tí o bá ṣe pé wálé mi ṣó máa mọ̀ ni? Tí o bá ṣe pé wá sílé tèmi, sọ fún mi ṣó máa mọ̀ ni? Ó dẹ̀ ti mọ̀ nìyẹn o. You have to join us. Hmm? Or else, kan tójú ẹ bá máa rí, ẹnu ẹ ò ní lè sọ.
Ẹ wọ́n kù má parọ́ fún yín, tó bá ń ju abẹ sókè gbangba tèmi o, ìpínlẹ̀ náà fi lélẹ̀. Ẹ wo mi ò lè jalè, kàkà kí n jalè tó bá kó pè mí.
Fine! Fine! Ikú yẹn gangan ni. Ikú yẹn ni o.
Ẹni sẹ́yìn náà sẹ́yìn náà.
Manager busy lókè, wọ́n ní kí n sọ fún yín pé táwọn bá ti ṣetán àwọn máa wá join.
Oh, okay ma.
All right, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Babes, bá ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó notice nǹkan kan. Tá a ṣe fẹ́ yà wọlé yẹn, there was a guy tó jókòó síbẹ̀ yẹn, ó rí pé bọ̀bọ̀ yẹn dùn jù.
Mi tẹ̀ notice anybody.
Anyways, mo ti gbàgbé pé ojú tiẹ̀ kò kí máa ń rí nǹkan tó bá fine. Ojú eléyìí kẹ̀dẹ̀rẹ̀ tó bá rí ọmọ kò ní jẹ́ kó lọ.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo ti wá wò bí bóyá kí n lọ bá kí n sọ fún bó ṣe ń ṣe mí àbí.
Láyínká, kò sí nǹkan tó bad nìyẹn. Mi ò rí big deal lé lọ́nà.
Are you serious?
Yeah.
Thank you so much. Anyway, jẹ́ kí n tètè lọ.
Okay.
Kó rí màmá mi kó sì mí lọ.
Á sì ẹ̀ débẹ̀. Ọláyínká.
Àǹtí, èwo lẹ tún fẹ́ mú bẹ̀ yẹn o?
Wow.
Yẹn náà nice.
Hello.
Sorry. Èmi ni mo rán lady yẹn pé kó bá mi pe manager ma.
Bóyá ojú mi jojú ẹni tẹ́rin wọn, èmi náà wá ṣe shopping bíbá yìí ni. Mo kàn rí yín bẹ́ẹ̀, mo dẹ̀ feel pé ó yẹ kí n mọ̀ yín. Yínká Arẹ́gbẹ́ṣọlá lórúkọ mi.
Dàpọ̀ Ṣóbáyọ̀ lórúkọ tèmi náà.
Wow, nice meeting you.
Same here ma.
Tẹ́ ẹ̀ bá mind, ṣé mo lè ní aago yín?
Aago mi? Mi ò understand.
Bóyá ẹ get kan tí mò ń try láti sọ, mo ní ṣé mo lè ní contact yín?
Oh sure, ta ni mí? Contact irú tiwa kẹ̀, kí náà ń gbé pamọ́ fún? Mo lè kọ́ sára ògiri ń ta.
Okay.
Nínú mo ní kí Fọláṣadé kó gbé àlùbọ́sà yìí tó bá ti rí kóhùn ti ràn. Fọláṣadé! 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 Ah! Ó káre, onírìn ìyà, níbo ló wá lọ látàárọ̀?
Mo lọ sọ́dọ̀ àǹtí Kẹ́mi tó wà nísàlẹ̀ ń bẹ̀ yẹn.
Ṣé òun kò mọ̀ sọ fún ẹ pé tóòrùn bá ti yọ, kó wá mú àlùbọ́sà yìí, kó gbé sórí mọ́tò yẹn kó nà sá?
Àmú ti gbàgbé.
Èmi náà mọ̀ pé wàá gbàgbé, ṣágbà. Kó fọwọ́ tù ká báyìí o. Fọwọ́ tù ká, fọwọ́ tù ká. Gbogbo nǹkan báyìí ó máa di rọrùn fún ká má sọ nǹkan míì. Gbogbo ẹ̀ náà làwọn máa kọ́ ẹ bẹ́ẹ̀ ní kọ́lé. Adéyínká mi.
Màámi.
Báwo ni ọkọ mi? Ọkọ mi. Ọjọ́ mẹ́ta. Mọ́mí nǹkan, dádì nǹkan.
Ẹ káàsán.
Ẹ ò báwo ni iṣẹ́ wa pa?
Pẹ̀lẹ́ jàre, o ṣeun.
Ẹ màmí, ẹ jọ̀ọ́ ṣé mo bá Dàpọ̀ ńlẹ̀?
Ó pé aago ẹ ní.
Ẹ mo kúkú pé ńgbà tí mo bọ̀bọ̀ ó jẹ́ kó yé mi pé ìtòsílé lòun wà. So mo dẹ̀ fi pé kí n tó débí báyìí màá ti bá ń lé.
Òótọ́ ọ̀rọ̀ ni tòsí lé ní, òun náà máa tó dé. Ilé ọkọ mi.
Kò sí wàhálà, ẹ wò màmí. Kékeré tí mo bá yín rà lélẹ̀.
Ọ̀ọ́ Adéyínká, èmi nìkan tán. Èmi nìkan tán. Èmi nìkan náà. Adéyínká, ilé ìpọ̀ ju ọ̀ ṣe ọkọ mi. Ọlọ́run á máa bí ràn ẹ́ lọ́wọ́. Wàá máa lọ rí, wàá máa bọ̀ ọ́ rí. Tó báyìí tó báyìí náà ni.
Ẹ wò màmí, oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ yìí. Ẹ dẹ̀ máa jẹ́ tó máa pẹ́ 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 pẹ́, kò dẹ̀ ní kan lẹ́nu yín lágbára Ọlọ́run.
Kò ṣe ọkọ mi torí nínú ilé mi wàá pẹ́, wàá gbó, wàá fọwọ́ páwó báyìí, wàá fẹ́ràn ìdíjọ́ bí.
Àmín, àmín o, àmín,
Ṣé o ọmọ ẹ èyí mi ó ní máa fi pọ̀ níbejì níbẹ̀ta.
lágbára Ọlọ́run, àmín. Màámi, ṣé tó bá jẹ́ tìbẹ̀ta yẹn mo yọ̀ǹda wọn fún yín.
Wo orí mi gbé, àyà mi náà gbà á.
Èmi á dẹ̀ gbẹ́yọ̀ kan.
Ààyè náà dà.
Ara mi gbé ilé ọkọ mi.
Ẹ kò sí wàhálà.
Ẹ gbà lọ ní kíní náà ni. Ẹ wọlé, ẹ wọlé, wọlé ọkọ mi. Ṣe.
Oh my, oh my. Wow. Shit. Àdẹ̀mọ́ ọmọ yìí o. Ó lè lọ já àwọn ọmọ abẹnú gan yẹn ni o. Bọ̀ kò bàjẹ́ ọmọ, jẹ́ kí n náwó. Ah, jẹ́ kí n náwó, jẹ́ kí n náwó. Ah, eléyìí ò gbọ́dọ̀ lọ tó kún wájú kún lẹ́yìn yìí. Gbàgbé òṣì. Yéé.
Fine
Hi girl, kí ló ń wá ní òrùn yìí?
Ẹ wò ó, mo ń lọ síbi kan ni wọ́n fẹ́ try láti mú cab.
Cab kẹ̀, èmi gangan ló yẹ kémi wà nínú òrùn náà kí wọ́n wà nínú mọ́tò yìí.
Really?
Yeah, side wo ló ń lọ gan?
Ọba ń tókò side yẹn ni mo ń lọ.
Anyway, anywhere tó bá ń lọ, àjọ ń lọ ni. Wọnú mọ́tò yìí mẹ́rin. Wow!
Thank you very much. Yeah.
Ọmọ.
Yes.
Mi ò gbọ́dọ̀ parọ́, ìjọ Saturday lọ́lọ́run dá ẹ.
Eh.
Ó really ní time láti ṣẹ̀dá ẹ gan.
I'm blushing.
Oh my God. Ibikíbi tó bá ń lọ àjọ ń lọ ni o.
No problem.
Ah, máa gbé e débẹ̀.
I'm gonna appreciate. Thank you.
Iṣẹ́ ńlá. Ah, baby. Ọlọ́run iyọ̀ ní ẹ̀mẹ́. Ah, bí mo ṣe ń lọ ẹ̀ mú wo pé ọmọ wo lélẹ̀ ní Naija? Mi ò rí rí.
I'm blushing.
Jesus Christ. Ilé ńlá jọ torí Ọlọ́run yaláyà. Kí lorúkọ ẹ?
Jọmí lorúkọ mi.
Jọmí. Olúwa jọ mí lójú.
Yes.
Màá dẹ̀ jẹ́ ẹ́ lójú.
Mm.
Oh no, màá jẹ́ ẹ́ lójú gidi. Wow. Anyway, bọ́bọ́ bíi lèmi jẹ́. Mo ṣẹ̀dé láti Yankee jẹta ni.
Really?
Mo mean America. Yeah. Ara ṣàwọn iṣẹ́ kan ní Naija ló kàn ó pé mẹ́rin. Jẹ́ kí n lọ síta kí n tiẹ̀ flex káwọn ti Naija mọ̀ èpò kí o ilé ńlá ó ti wọlé tí ó mọ̀ ni. Ọlọ́dẹ wa bá mi ṣe, mo tún wá ṣe kí ni, mo tún rí jọ mí lójú. So which is pé mo máa jọ àwọn èèyàn lójú nìyẹn.
Ó mọ̀ lára yín pé ṣẹ̀dẹ̀ láti Amẹ́ríkà because ẹ̀yin ọkùnrin tẹ̀wá lọ́hùn yẹn máa appreciate obìnrin gan. Bá jẹ́ àwọn ti Nàìjíríà ń bí ń sìn, mo ṣe dúró sínú òun yẹn. Àmọ́ mọ́tò tó ti kọjá wájú mi mẹ́rin tó ṣe bẹ́ẹ̀ tí ò rí mi.
Ọlọ́run fi kọ́ wa ni. Àwa lọ́lọ́run fi kọ́ God's own country. Oh no. Jọ má bínú, mi mọ̀ bóyá ibi tó ń lọ yẹn bóyá tiẹ̀ sì lè sún síwájú díẹ̀. You know, kákan tí ẹjọ́ ṣe fàájì. Owó gidi wà lẹ́yìn boot mi mẹ́n.
Irọ́ ni.
Owó gidi wà, owó tó ń dẹ́rù bó ṣe gidi gan. You know, kákan jọ flex káwọn ọmọ kó bá mi lọ́nà owó tá à ń sọ yìí.
Kò sí problem, mo wà ń lé fún yín. Èmi kò wà ń lé.
Gbogbo thermostat ara mi ti wà on mẹ́n.
Ẹ má worry, máa bá yín ṣeré ẹgbẹ́ àgbòrò kan yín. Ẹ mọ̀ kọ́ ọmọ Naija wọ́n ṣeré gan.
Damn it! Damn it! Ah! Wàá ṣeré ọmọdé yìí. Ah! Wàá tún rí kẹ́ntì ẹ̀.
Hello?
Fọ́ gbogbo ẹsẹ̀ dànù. Ṣé o gbọ́ rọra ká ẹsẹ̀?
Kọjá báyìí.
Kí ló ń yà lẹ́nu? Wo bí.
You? Jọ mí lójú.
Yes.
Abọ́ bọ̀bọ̀, kí ni mo ṣe fún ẹ? Mo fún ẹ lówó náà.
Are you crazy? Tó bá tún sọ̀rọ̀ kankan mẹ́rin máa fìbọn fọ́ orí ẹ̀, ṣé ò ya wèrè? Owó ojú. Well, let me tell you something. Orúkọ mi lóró mi jọ mí lójú. Mo jọ ẹ́ lójú ni. Mo pọ̀ wọn guys wọlé fún iṣẹ́ wọn pé ó ṣe rúdé ni. Àwa trace ẹ́ débi ni ọmọ gbà. Ẹ̀yin girls, kí ló ṣẹlẹ̀ mẹ́rin?
Aláì, òwe ńlànà, kí ni problem ẹ? Àbí kí n fi bọ́n á fún ẹ ni? Òwe ṣe ń wo, ìwọ wo bó ṣe rí náà, wo bó ṣe rí bọ́mọ ṣe set ẹ, kò yẹ ìwọ bá ẹ̀fọn lábàtà, ó yọ bẹ́ẹ̀ tí ó rẹ̀ jẹ, sómi ló mú kú síbẹ̀ ni. Yàrá ìyá ẹ ọmọ òtè ìwọ òkè ó délé ó bẹ́ẹ̀ bà ó yí ẹ kò mọ yìí ẹ ó ṣọwọ́ ó tún mú jẹ mẹ́ràn jẹ ẹran tó pa ẹ náà rè kò yí ẹ ó ṣe é tún dúró tiẹ̀ àwa fẹ́ máa ti ojú oníkà mẹ́sàn-án kà ní kò yẹ ó lè pariwo pariwo tá a bá kú òbí wàá mọ̀ bó ṣe ń lọ, wàá mọ̀ bó ṣe spray láti ka ẹsẹ̀ dórí kò yẹ.
Aláyé, Alpha.
Ah, ó yẹ kó trust ó lùtẹ̀ síbẹ̀.
Olùtẹ̀ síbẹ̀ kò sí rè.
Gbà bẹ́ẹ̀.
Guys, let's move. Customer dáadáa ni.
Pariwo.
Ajá fọ̀. Ó bá pariwo lásán. Mo yẹn sọ fún ẹ, má rò pa ti lọ. Tó bá kígbe lásán, a máa rún ẹ nì. Ṣé yí ẹ? Customer dáadáa ni.
Mo gbé, mo gbé, mo gbé, ó ti jọ mí lójú, ó ti jọ mí lójú. All the way from America, mo wá jìyà Naija man. Shit! Ah! Yeah, mo gbé, mo.
Yínká!
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ má dẹ̀tọ̀. Ẹ kú gbogbo ẹ.
Nǹkan tó ń ṣọmọ yín kò ń ṣe nǹkan tó le gan.
Èmi náà sọ bẹ́ẹ̀ pé kí ló lè sọ Láyínká, àmọ́ yóò jẹ́ kí n gbádùn máa lọ sílé. Èmi gan kí n tó wọlé, màá dé dọ́tọ̀ mi, màá lè mọ tó ń ṣẹlẹ̀.
Ẹ mọ̀ pé wàhálà àwọn obìnrin nìyẹn. After series of tests tá a ṣe fọ́mọ yín, At the end of the day, good news náà ni èsì tá a gbà bọ̀. Ìròyìn ayọ̀ ni.
Òye mi dọ́tọ̀, good news la. Pé kò sí nǹkan tó ṣe lára àbí lẹ́ẹ̀fẹ́ sọ yẹn.
Nǹkan tó ṣe kò sí nǹkan tó ṣe. Nǹkan tó kàn ṣe pàtó ni pé ó lóyún.
Ó ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni.
Ọláyínká ọmọ tèmi.
Ìròyìn ayọ̀ ni.
Ẹ ṣe sùn. Ẹ dọ́tọ̀, ọmọ olóyún.
Ọmọ yín ó taken.
Ẹ dọ́tọ̀, ẹ jẹ́ ká sọ nǹkan mi. Mo mọ̀ pé àsìkò tó mọ mi wà yìí, ọ̀rọ̀ yín kọ́ ló kàn.
Ah, ah. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ fún mi for years now pé a kì í múrọ́. In fact, kẹ́ tó lọ sí àmà print result fún yín tẹ́ tó máa specify pé ó wà positive.
Yínká lóyún.
Yeah, she's positive.
Ah.
Ó lóyún.
Wẹ́, ok. Yínká, ìwọ lóyún. Yínká ò lóyún. Jọ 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 jọ, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Gbogbo ọ̀nà tí mo mọ̀ pé ọkùnrin lè fi tó obìnrin jẹ ni máa ń ṣe fún ẹ. Ìwọ gbogbo ni máa ń fún lówó jù. Mò ń fún ẹ lówó ju Bọ̀sún lọ. Yínká, níwọ̀n tí mò ń lérò lọ́kàn pé gbogbo ipá tí mò ń kó lórí ẹ kí o lè jèrè ẹ. Wípé kó lè jẹ́yàn tó bá kàwé ẹ tán kó lè gbádùn ara ẹ tó rọ́jọ́ wájú ẹ. Wá sun gbogbo yẹn jóná ní àárín méjì tó kù díẹ̀ kó ṣe tán. Ah, Yínká, ó dùn mí fún ẹ. Ok, Yínká, ta ló fún ẹ lóyún?
Please, I'm sorry, Mommy. Please beg him for me.
Ẹ mọ nǹkan tí mi ń rò sí i. Èmi ń wò pé kó yá ká na sùúrù sí i. Sórí bó ṣe ń béèrè tó bá yẹ pé mi gan ló ń béèrè lọ́wọ́ mi ní lè jẹ́wọ́ fún ẹ. Ṣé ló ń béèrè lọ́wọ́ bí ìgbà tó yẹ pé bóyá ó ṣe ju pé ó lóyún yìí lọ? Ẹ jẹ́ Kẹ́mi bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá àtọmọ, tí n bá bá sọ nǹkan tó bá sọ mi á wá sọ fún ẹ. Bó ṣe ń béèrè yìí kò ní sọ nǹkan kan fún wa o.
Now, mọ́mí Bọ̀sún, bí Yínká lè pé ta ló fún lóyún one.
Bó ṣe ń béèrè yìí gan, èmi gan ẹ̀rù ń bà mí gan àti sọ fún ẹni tó fún lóyún. Tí n bá mọ̀ gan mi ní lè sọ pẹ̀lú bó ṣe máa ní kó jẹ́ ká nawọ́ sùúrù sí i, jẹ́ ká ṣe sùúrù náà.
Mọ́mí Bọ̀sún, bí lè pé ta ló fún lóyún two.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ jẹ́ kémi bí, tí n bá bí àjẹwọ́ fẹ́mi, èmi náà dẹ̀ sọ fún yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń béèrè yìí gan ẹ̀rù gan bà èmi, tó bá jẹ́wọ́ gan àfàìmọ̀ bóyá lèmi gan máa lè sọ fún yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń béèrè. Bẹ́ẹ̀ ni náà mo kò máa wá important. Ṣe rí, mo fẹ́ àdín kankan mọ́ nǹkan tẹ́ wá rí wọn fún sá.
Kí ni ẹ?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yín Yínká ni.
Kí ló ṣe?
Òun àti ẹni tí wọ́n jọ ń fẹ́ra wọn, ìyẹn àfẹ́sọ́nà ẹ̀. Mo rò pé wọ́n jọ ṣeré, ó dẹ̀ dòyún. Ìgbà tó dẹ̀ dòyún ṣe lọkọ mi bá fà kékọ́rí o, ló bá di wàhálà àti jẹ́ta tó ṣáà ti mọ̀ tí wàhálà ti bẹ́lẹ̀ ló ti mú ọmọ ọlọ́mọ ló ti tì sí police station tó ti wà ní custody wọn bẹ̀ tí wọ́n dẹ̀ ń fìyà jọmọ yẹn. Mo dẹ̀ ní rárá kò rí bẹ́ẹ̀, mo dẹ̀ ń bẹ́ẹ̀ kò dẹ̀ gbọ́. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá wáyé, mo mọ̀ pé tẹ́ bá tún bá sọ̀rọ̀ níbi tó ti lè gbọ́, mo mọ̀ pé ó máa gbọ́.
Bọ̀ ìyẹn wrong, ìyẹn wrong. Báwo ló ṣe máa lọ tìyàn mọ́lé? But wọn náà ò ṣe dáadáa tó. Láti jẹta yẹn, kí ló stop ẹ láti pè mí? Ó yẹ kó mọ̀ pé màá ti débi.
Àtijẹ́ta kí n pè yín gbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹni tẹ́ ẹ mọ̀ lánàá kó tó dé ni tó máa da gbogbo ẹ̀ lé mi lórí, tó máa ní mo rojọ́ òun káàkiri ìlú.
Ṣé mi wá ni máa jẹ́ gbogbo ìlú yẹn? Anyway, ìyẹn kọ́ ló important. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ó tún ní weight ju ìtẹ̀mí bá wà lọ. Because èmi kàn fẹ́ wá gba as usual lọ́wọ́ ẹ̀, bàbá ọkọ ẹ broke ni mo ṣe débí. But ohun tó wá important ni pé ìbájálé ló dé máa dúró dè. Mo ní láti yanjú ọ̀rọ̀ yìí pátápátá because ọ̀tọ̀ ní táwọn èèyàn máa rí. Wọ́n wò pé bí àtúndí kó jẹ́ ọlọ́pàá ló ṣe ń chance ọmọ ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ohun tí mò ń sọ nìyẹn, ẹ ṣeun.
Tó bá rí ìgbà kan tọmọ yẹn àti ọmọ ìtàn bá fẹ́ràn ẹjọ́ ojú wo náà fẹ́ máa fi wòra wọn. Máa yanjú everything. But ohun tó lè pay ẹ rèé, wọ́n mi túbọ̀ sùn. Ó ní pé kí n ti jẹun kọ́kọ́ ẹ tó dé, màá ní mi nú láti lè bá fa wàhálà ṣùgbọ́n orúnú máa fi gbé títà. Mi ò jẹun ata látàárọ̀ o, mi ì ṣeré o.
Ìyẹn ló kéré jù. Ṣebí nítorí náà lèmi gan ṣe bọ́ sídìí àmù fúnra mi. Ọbẹ̀ ti jiná sí i, omi àmàlà ń sìn àti ẹ̀ ti fẹ́ ó. Ẹ jẹ́ kí mi fúnra mi dáná àmàlà yẹn dáadáa.
Láti lè bá a sọ ọgbẹ́
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi sà, ẹ ṣé sà.
yeah, no problem, no problem. No, no problem, no problem. Jákè máa mú kí ní ìwá sí o. Yẹn wrong láti jẹta torí kò jẹ́ ọlọ́pàá ọ̀dẹ̀ lọ ti ọmọ mọ́lé. Ó wrong. Ó wrong. Kárò ṣì máa di eléyìí.
Arákùnrin, jóná, ọmọ ta ní ẹ̀lú yìí náà àti pé ta ni bàbá ẹ̀ gangan?
I'm very sorry, sir.
Ìfẹ́ kò máa sọ ohun tó ń sọ yẹn mọ́ torí kò yé mi tí ó kan òṣùṣùṣù tó kàn kí wọ́n mọ́lẹ̀ tó fún lóyún. Yes, ọmọ mi fún lóyún, ọmọ mi Láyínká ni.
Ẹ jọ̀ọ́ sir, I'm very sorry, sir.
Àní máa pe sọ́ọ̀rì yẹn mọ́. Ọmọ tèmi ń gbìyànjú tí mò ń náwó lórí pé kó lè jẹyàn, kó lè wúlò fún rẹ̀. Ìwọ wá kì mọ́lẹ̀ just like that. Ó dẹ̀ fún lóyún. Ah, ṣé nǹkan tó ṣe yìí? Àfàìmọ̀ tí èmi ò bá ní bọ́ sí.
Ẹ jọ̀ọ́ sá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ́físà.
Sure, sir. Ah, Daddy, Daddy, please, ẹ jọ̀ọ́.
Obi, ó pariwo láti ìnídọ̀là, kò sẹ́ni tó máa gbẹ́lẹ̀ nígbà yìí.
Mọ́mí Bọ̀sùn, ẹ̀gbọ́n mi, kí náà ni wá ṣe ń báyìí?
Ẹ ìwọ wọn wá rí.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe sùúrù o, mo mọ tí mo ń sọ o, mo mọ tí mo ń sọ o.
Èmi náà mọ tẹ́mi náà sọ. Ó dẹ̀ mọ̀ pé òpin ni ní Ṣọlá jókòó kó gbọ́n tí wọ́n fẹ́ sọ.
Kò ní kí mo jókòó, ẹ kí n wà báyìí.
Gbọ́n tó fẹ́ sọ kó wọ́n tí ẹ̀ gbọ́.
Ẹ̀yin ni a wá rí, ẹ̀yin ni a wá rí, Ọlọ́run ló wà lọ.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jẹun iṣu ẹni ní mú ní jẹpo.
Irọ́, èmi mo ní ká ẹ jókòó.
Ẹ dákun. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú rìn, yóò mọ yẹyin ni. Ẹ ti ga o, ẹ mọ̀ ga lọ títí ayé ni. Ẹ dákun, ṣé ẹ rí láti ijọ́ tí wọ́n ti ti Dàpọ̀ mọ́lé kò ní jẹun. Mo sì sọ fún wọn, mo sọ fún ọ, mo sọ fún Dàpọ̀ o, mo sọ fún yín o pé bó ní gẹ̀gẹ̀ bá ń jẹ gbèsè ńgbò ní kò ní bá méjì lọ́rùn ẹ̀. Ẹ dákun, ẹ bẹ́ẹ̀ bá ro tiwọn, ẹ ro ti wípé ìgbà kan lọmọ yín àtọmọ wa ń dín tí ń dùn tí wọ́n fi fún ara wọn lóyún. Ẹ mọ́ sì wò wá báyìí o, ẹ mọ́ fojú dúdú wà nkárá dáa jù báyìí lọ, àpọ̀ jù báyìí lọ. Mọ́gàjí ní nílé abọ̀rọ̀, ẹ̀gbọ́n bàbá mi lórí ẹbí wa. Bá a bá fẹ́ wá tọrọ ọmọ àpọ̀ jù báyìí lọ, ọkọ̀ bọ̀ọ̀lì bọ̀ọ̀lì láì gbé wá lágbè wá. Ẹ jẹ́ ká dé Yínká kó fàdé etí ẹ̀kún tọ́lá Dàpọ̀ kíta dé tọ́lá wa ó lè péye nílé yín. Ẹ dákun, ọ̀rọ̀ yín àbáráyé nú.
Mi ò gbọ́ yín dáadáa, mi ò gbọ́ yín dáadáa. Lọ́jọ́ ọ̀tọ̀rọ̀ ta ni? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń ṣá? Lọ́jọ́ ọ̀tọ̀rọ̀ ọmọ tèmi, ọmọ tèmi. Ẹ ṣìyàwó fún mọ́ mi, ẹ̀yin náà dà, mo wò inú orí.
Ẹ dákun, ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Ọkọ̀ bọ̀gìnì fọmọ tèmi, ẹ máa dáná ní ọmọ tèmi náwó lórí láti fẹ́ tún yìí. Lásìkò tí jẹ́ kí n máa jẹun ẹ tó ọmọ yín wá kó burúkú ara tiẹ̀, ó bá kìmọ̀ ẹ̀kọ́ fún mi just like that. So ìwà wọnú ilé wa, ẹ̀ wá wí tán yẹn náà sọ pé ojú kan ipa ojú kan èrè. Kí ló kàn bọ̀ lójú kan ipa ojú kan èrè? So ẹ ẹjọ́ sí lọ́wọ́ yín nígbà tí mo ti fún yín lórí ọ̀fẹ́ tá a jókòó sínú ilé ìkẹ́ máa sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ ẹ́ kí sọ́kọ̀ fún yín. Lẹ́yìn ọdún kẹ́kọ̀ọ́ rárá, ibi tó máa ń gbé àbẹ̀lú àkóso tí ò dẹ̀ sí kan tó máa ṣẹlẹ̀.
Ẹ daddy,
Ẹ mọ́mí Bọ̀sùn, mọ́mí Bọ̀sùn, jókòó bó ṣe wà yẹn, mi ní láti bẹ̀rẹ̀ sọ.
no, actually mo fẹ́.
Mi ò náà tún fẹ́ sọ, mi fẹ́ kó sọ ọkọ rárá. Ẹjọ́ òde sí lọ́wọ́ ẹ. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin tẹ̀yìn sásìkò ni. Ẹ̀gbọ́n mi, ìdẹ̀wọ́jú yín rí o.
Ẹ o ti ń wojú mi.
Mi ò wojú yín rí o.
Mi ò dẹ̀rìn sásìkò ìyá túbọ̀ ló pè mí lórí fóònù páwọn pípọ̀ yìí ń bọ̀. Wọ́n má wọ̀rí pé mo tú ẹ fún máa yanjú gbogbo ẹ lẹ́nìí. O ti ń wojú mi, o ti ń bọ́ sí nǹkan mi.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa. Fẹ́ jẹ́ ìpadà nísìn. Tí n bá padà wọlé ní má bá yín. Tí wọ́n bá ń lé ẹ mẹ́rin kò sí kọ̀ọ̀kan yẹn ojú kan ìpá ti ẹ̀yìn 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 ayọ̀tọ̀.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Ẹ tó sọ fún yín, ẹ̀gbọ́n mi. Mi ò gbọ́dọ̀ bá wọn nínú ilé.
Ẹni tó wọ́n ní òjẹ́ wọ́n ní kò láti jẹ́ wọ́n. Alẹ́gbẹ́ òwò alẹ́gbẹ́ alẹ́gbẹ́. Bí ìbá lówó lówó lọ́pọ̀lọ́ dà, mo ní èjì, mo ní èjì.
Ẹ jẹ́ bá mi bá wọn sọ́sà. Ẹ bá ẹ á dìde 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 dìde, no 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 no, please, ẹ dìde. Daddy, ẹ̀wọ̀ ẹ jókòó kí wọ́n máa bá sọ máa gbọ́.
Ẹ dákun, só le tó báyìí ni?
Ẹ wọ́n lè jù bẹ́ẹ̀ lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ. Èmi gan mo ti bẹ́ẹ̀ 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 kọ́ lóun kó ṣe àdúrà lálẹ́ máa gbà lórí.
Bí wọn ò bá ro tiwa, ó yẹ kí wọ́n ro tọmọ yín tó fún lóyún.
Ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà.
Sọ́ọ̀rọ̀
Alẹ́gbẹ́ alẹ́gbẹ́ bọ́sibí bọ́sibí. Tí mi ò bá lówó bí wọ́n ṣe lówó jọ má bínú, ṣé ọjọ́ orí mi ṣé o lè lè bá for life tó máa fi kú? O lè lè bá gbogbo àwọn experience mi wàhálà o lè lè bá. Tí n bá ń bá ẹ sọ̀rọ̀, kí ló ń gbénu ẹ náà? Kí ló rò pé ń ṣe? Ọ̀rọ̀ yìí mo dìídì jókòó díẹ̀, odindi ọjọ́ kan ni mo lò tí mo fi bẹ́ẹ̀ sọ. Olóòní gbọ́ òòdẹ̀ gbọ́ náà. Àwọn èèyàn tó wá wá bí mo tún lu opportunity ìyàwó ẹ jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn bọ̀, mo tún wá pé bóyá wá tiẹ̀ tó pọ́n mi lé pẹ̀lú gbogbo tó sọ mi ò tún bínú ìdè wá. Ṣé nǹkan kan mi wà ní ẹni ṣẹ́ṣẹ̀ ni pé wọ́n fọmọ ẹ lóyún? Ṣé ká ló ṣe ni? Àti pé ṣébi tó wá tì mọ́ yẹn, ó máa ti ń pọ́sẹ̀ kan lọ báyìí, ó ti ẹ̀ ti pọ́sẹ̀ kan. Ṣébi tó tì mọ́ yẹn ń sìn, ṣé bẹ́ẹ̀ ló máa sọ pé kóyún bàjẹ́ náà, àbó òun nígbà yẹn ló máa sọ pé òun kọ́ ló ń fọmọ lóyún? Ṣé fọ́ọ̀tì ẹ̀ ni? Àti pé ṣọmọ ìjọmọ kékeré, ṣọmọ tiẹ̀ gan jọmọ kékeré láti má rì ni.
ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ gbọ́dọ̀ sí lẹ́nu mi rí o. Ẹ̀yin gan pàtó kúrò ọmọ yìí náà.
Of course mo mọ̀.
Ẹ̀gbọ́n pàtó mo ti ń gbìyànjú gbìyànjú, ó wá tásìkò tó jẹ́ pé òun gan mẹ́wàá ní gbádùn ẹ̀mí gan máa gbádùn ẹ̀. Olóòtú kan máa kì mọ́ lọ́kọ̀ fún mi just like that. Ẹ̀gbọ́n mi máa lu agbára tí mo ní fún.
But all the same, o ò ní fẹ́ fúnra rẹ̀. Ó ń láti marry náà ni ó ń láti fẹ́yàn. Aṣọ ní tó ń ṣe yìí ó lè lẹ́yìn. Ṣùgbọ́n if eventually tí ó bá jẹ́ pé at the end of the day àwọn méjèèjì fẹ́ra wọn, ṣòro pé ọkọ ọmọ yẹn, ṣòro pé wọ́n máa fojú rẹ̀ wẹ̀. Àwọn èèyàn ọ̀tọ̀ ni tí wọ́n rí. Wọ́n ní láti máa sọ́sìn lẹ́kẹ́ torí pé àbúrò yìí jẹ́ ọlọ́pàá, ó dẹ̀ ráìdì àwọn èèyàn.
Ẹ jẹ́ kó sọ, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kó sọ tó sọ yẹn.
Sórí pé ó tún sọ ọlọ́pàá lẹ́nu báyìí.
Ẹ jẹ́ kó sọ lọ́fẹ́ sọ. Àwọn ẹ̀ máa jìyà o, ibi tó wà yẹn. Nípa àwọn tó bá kú síbẹ̀.
Irọ́ irọ́, kò gbọ́dọ̀ kú.
Ok.
Ọmọ yẹn tó fi ràn ẹ́ lọ́wọ́ ní bọ́ọ̀ yẹn ẹ̀pẹ́ ni. Sórí pẹ̀lú plan tó ní tẹ́lẹ̀ yóò gbà mọ́ yẹn, wàá wá mú owó yẹn, wàá lò síbòmí, wàá lò fọ́mọ mi tàbí kó lò fáwọn ẹbí tó kù táwọn súnmọ́ yẹn. Ọkọ ẹ̀ máa continue ibi tí wọ́n bá dé. Àmọ́ mo máa mọ̀ pé wọ́n náà ló rán ìyàwó ẹ̀ lọ yunifásitì. So kò wọ́n anything tó bá ní fún máa wọ́n rí bọ́ọ̀ yẹn á continue ibi tó bá dé. Good boy, ó yá pé wọ́n pé wọ́n kò jẹ́ kán mọ̀ pé
Wẹ́ máa mọ tí máa ṣe sí.
láyé pé àìpé yẹn lójú mi. Èmi kan fẹ́ bá sọ̀rọ̀ kó release bọ́ yẹn, kó máa gbé kó tẹ̀ máa mú bọ̀ bí.
Ẹ̀gbọ́n mi, máa mọ tí máa ṣe sí, mo sọ fún yín.
Mo ní kó mo fẹ́ bá ìpè sọ̀rọ̀ ní kó máa pọ̀ pé mo fẹ́ kó máa mú bọ̀.
Dàpọ̀. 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 Ok. Yorùbá bọ̀, wọ́n ní tí a bá torí iṣu jẹpo, a máa torí epo jẹṣu. Kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ àtàwọn òbí ẹ méjèèjì tó ní. Títí máa wá fi ẹ́ sílẹ̀ nísìnyí, wàá máa lọ sílé láyọ̀ àtàlàáfíà. Wàá wá ṣe kíní kan fún mi kó tó lọ. Wàá lọ ṣe ìwé wípé ìjọ́kíjọ́ ìgbàkigbà tí o bá tún rìn tàbí mo pàdé ẹ̀ pẹ̀lú ọmọ Mẹ́láyínká, ìhun tí ó bá wù mí ni mo lè fi ẹ́ bọ̀. Ọ́físà.
Stand up. Stand up. Stand up. Stand up.
Mo kí gbogbo ilé. Mo lérò pé gbogbo yín lẹ mọ ẹni tó jókòó yìí. Ẹni tó mọ owó. That's very good. Gbogbo ara ẹ̀ tún mọ iṣẹ́ tó wà lórí ẹ̀. Gbogbo ara mọ nǹkan tó wà lórí ọ̀rọ̀ ẹ̀. Inú mi wá dùn gidi gan, ayọ̀ mi kún. Ó lá gidi gan bẹ́ẹ̀ ṣe rí. Mo wọ̀, mo pè, mo fà, mo sọ̀rọ̀ líle sáyé ẹ̀, mo threaten life ẹ̀. Ó yarí gidi gan. But mo á jẹ́ kí nǹkan kan yé. Bí àgbo ṣe ya wèrè tó, etí nìkan ló lè gbọ̀n, wọn bí ya àgbò kò gbọ̀n o. But inú mi dùn gidi gan láti mú good news wá báyìí wípé èmi àbúrò ọlọ́pàá, òun ọmọ ọlọ́pàá, ó ti ṣetán láti darapọ̀ mọ́ wa láti ṣe iṣẹ́ tí à ń ṣe.
Yeah.
Yeah.
Nice one.
So ìdí ni alá ìwọ ló máa ṣe tó pọ̀ jù nínú iṣẹ́ ẹ̀ kò yé.
Nice one.
Tíbí wàá gbélé lọ́wọ́, wàá mú lọ sí ibi tá a máa ń lọ láti kọ́ bọ́ ṣe ń yìn.
Kí ni ló fi lè ṣe?
Irinṣẹ́ ni of course, first thing tá a gbọ́dọ̀ ṣe fún ẹ nìyẹn, wọ́n á kó ẹ kò yẹ bọ́ yín ju òkú. Ah, nice one. Ẹ wò mí ràn ni. Ibi tí a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wò ń bẹ̀. Ah, Bọ̀sún.
Ẹ̀rù bà mí, rẹ̀ sáré fún mi fọ́sà.
Bọ̀sún, ibo ló ti rí rèké ọwọ́ yìí?
Ah, ẹ̀gbọ́n popsi ni o.
Ẹ ìbọn ẹ̀gbọ́n, báwo ló ṣe?
Ẹ ò má ti fún mi lóhùn train tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ ẹ̀mí fún mi lóhùn train pé anything anything.
Oh, àṣírí àṣírí.
Nice one. Aláì, eléyìí gan ti wà lórí gbá tẹ́lẹ̀ Ọlọ́run. Ọmọ mi lórí píìwò gangan ni fìyẹ́lẹ̀.
Mọ́lì.
Aláì.
Kí ni kò tún dúró dè náà?
Ọmọ kó ṣáyó wájọ kí ló ń ṣe ẹ́?
Ó ní ká má waste time.
Ẹ̀rù bà mí nà, ó dẹ̀ sáré, ẹ̀mí kan sáré tú.
Ó yẹ jẹ́ kó yẹ yín kó nǹkan jù.
Lọ́tìsì bàbá ẹ̀ sí ó kàn tán wá ní lọ́tìsì ní ẹ̀ kàn tán wá ní.
Ọ̀gbẹ́ni ó dẹ́rù bà mí o.
Iṣẹ́ ló ṣe aláyé iṣẹ́.
Ìwọ dìrímù dìrímù tẹ̀lé bẹ́ẹ̀ ẹ̀já ti pẹpẹ lẹ́yìn máa ń rọ́jú ní à èèyàn máa ń rọ́jú olójoojú. Kí ló ń ṣe ọmọ tó ń ṣe báyìí kẹ́? Mo ń bọ̀, mo ń bọ̀, mo dúró dúró. Ẹ jẹ́ bá má ṣe díẹ̀ díẹ̀. Mo ti ní o máa mú mọ́ra, mo sọ fún ẹ kó máa le. Mo sọ fún ẹ kó máa le kó ní kó jẹ́ palẹ̀ kó dé, jẹ́ palẹ̀ kó dé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣáàjì mi mú. Bó ṣe ń kéèyàn nìyẹn ṣe sùúrù. Bó ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, ọjà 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 ọjà.
Ìyá wa, àwọn ìgbẹ́ báyìí báyìí báyìí. Bóyá máa ṣe ọ̀nì alákọ̀ọ́bí ni alákọ̀ọ́bí ni alákọ̀ọ́bí ni
Ẹgbẹ́ báyìí ọ̀yá ọ̀yá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sílẹ̀ sílẹ̀ sílẹ̀. Àní ẹ fi.
alákọ̀ọ́bí wa alákọ̀ọ́bí ni bó ṣe ṣe nìyẹn pẹ̀lẹ́.
Ẹ̀yin ọjọ́ báyìí pẹ̀lẹ́ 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 ọkọ mi. Pẹ̀lẹ́ ọ̀dà dúró dúró dúró.
Àgbóhùn yàrá yàgbọ́tọ̀ mọ́ bẹ́ẹ̀ tí láyé la máa gbọ́ bó ṣe forúkọ ọ̀sìn sílẹ̀ báyìí làwọn tó sì dìde ni.
Má jẹ́ sí kọ́tà, má jẹ́ sí kọ́tà.
Wọ́n fọ́ bẹ́ẹ̀ bí ewúrẹ́ bẹ́ẹ̀ àwọn kì í fi dàgùtàn ẹ̀rọ wa mọ́tò.
Oya
Ọ̀rọ̀ máa sọ.
Bó ṣe máa ń gbìyànjú nìyẹn, wàá máa mú mọ́ra ni. Díẹ̀ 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 díẹ̀, mo ti sọ fún ẹ pé èèyàn máa mú mọ́ra ni, wàá mú mọ́ra. Díẹ̀ yìí sí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ rọ gbẹ́sẹ̀. Ó yá dùbúlẹ̀ dùbúlẹ̀ o.
Ẹ start, ẹ start. Ẹ ṣe ń lé.
Ṣé ni kò ṣe sùúrù? Pẹ̀lẹ́. Díẹ̀ díẹ̀ ni. I know, I know, I know. Yóò ní o ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣé o ti gbọ́? Àlẹ́ èèyàn máa mú kinní ìmọ̀ra. Ó kára ju o, ó ti kára ju o.
Ah, oh yes, ah, ẹ rí díà stress rí ẹ, ẹ̀yin náà ti gbẹ́mìí sókè, ẹ yéé sì ń máa ṣẹlẹ̀ stress ni. Èyí ṣewu, èyí ṣewu, ayọ̀ báyìí àti ìyá àtọmọ ẹ má jọ wá bára nílé lágbára Ọlọ́run, a máa yàyọ̀ gbẹ̀yìn ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń bọ̀ báyìí àti chinapu ni ó lágbára Ọlọ́run. Àwọn fọ́ bẹ́ẹ̀ gbẹ̀bẹ̀ ewúrẹ́ àfi gbàtà gùtàn tẹlu chinapu ẹ máa wọ mílẹ̀ ká máa yàyọ̀ ọmọ, ká máa da gbogbo eléyìí, àmọ́ tí lọ yàrá, àmọ́ tí lọ yòlò. Èyí kò máa ṣe mú nira mọ́mí tí wọ́n ti kọ́ ìyá sókè. Èyí wá rọ̀ bí wá jẹ́ bàbá èèyàn ń lọ bí àìmọye àìmọye rọ bí ọba kó jálá kọ̀ bí ó ti fòjò kún, ó ti fòjò kún bó ṣe ń ta.
Ṣó ti tó ẹ? Ṣó ti tó ẹ? Ó ti parí lọ́la. Ṣó ti tó ẹ báyìí sí? Ṣé bí mo sọ fún ẹ? Ta ló kú? Ó ti pa Adéyínká mi. Ó ti pa Adéyínká mi, ọjọ́ máa pa mí di ni o. Akéde burúkú iná ni wọ́n ọkùnrin. Asọ́sọ́sọ́sọ́sọ́. Gbogbo ẹbí bẹ́ẹ̀ onírọ̀ òní bẹ́ẹ̀ ọ̀fà kẹ́kọ̀ọ́ rí. Kí ló dé? Ìwà lọ́lọ́run ni. Mo bẹ̀rẹ̀ mo ní sọ́lọ́run ní ẹni. Àfìgbà tó pa mí lọ́mọ dànù. Lẹ́yìn kan fún wọn kò pa mí dànù tó ní mi ò ní bẹ́ẹ̀ gbẹ́nu lẹ́yìn lóye. Wọ́n máa pa mí ni.
Sísá mi, fi wọ́n sílẹ̀ jọ̀ọ́.
Ọlámídé máa jẹ́ kí n wojú ẹ o. Fífi sí yẹ àpàyàn ni o.
Sísá mi jọ̀ọ́, sísá mi jọ̀ọ́, mi jọ̀ọ́, sísá mi jọ̀ọ́ tó lọ lọ.
Àfi kò pa mí o. Kí ló dé? Kò sí nǹkan tí wọ́n fi bẹ̀ tán. Kò sí ẹni tí ó ti wà bí ọkùnrin lórí pọ́nmọ́ lóyún. Ṣé ẹ̀gbin ni káyọ̀ lóyún ni? Àbí kò tí tó lóyún lọ lóyún ni? Ṣé mo sọ pé mi ò ní tọ́ ni? Kò sí tá a ṣe tá a fi bẹ̀ tán. Ó lọ́ fi rárá, àfi rárá ó ti pa mí lọ́mọ dànù. Wọ́n bá mi rí, ṣe ni kò pa mí? Ṣe ni kò pa mí o?
Sísá mi ní sùúrù.
Ẹ wò sister mi, ẹ ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ ni. Ẹ jẹ́ kó relax now, ẹ jọ̀ọ́.
Jọ̀ọ́, jọ̀ọ́ tó lọ, ẹ ní sùúrù, fi wọ́n sílẹ̀.
Ọlámídé fi lẹ̀.
Sísá mi jọ̀ọ́.
Ẹ jẹ́ kó pa mí.
Àwọn ò lè pẹ́ yẹ jọ̀ọ́ tó lọ, sísá mi jọ̀ọ́.
Ẹ jẹ́ kó pa mí.
Ẹ jọ̀ọ́, ẹ mú
Ẹ jẹ́ kó pa mí o.
Ah, sísá mi jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Gbọ́wọ́ sókè.
Sísá mi jọ̀ọ́, sísá mi ní sùúrù.
Lèmi pa. Yọ ẹ.
Sísá mi jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Sísá mi jọ̀ọ́.
Àní kò pa mí. Ṣọ́ọ̀ ní pa mí ni. Ṣọ́ọ̀ ní pa mí ni.
Sísá mi jọ̀ọ́.
Ṣọ́ọ̀ ní pa mí ni. Má bàbá yọ ọláyíká kankan. Má ṣe ọláyíká kankan. Ṣé ni kò pa mí? Gbọ́wọ́ ẹ̀ sókè kò pa mí sí. Ṣọ́ọ̀ lè pa mí ni.
Wọlé ẹ̀ka ta ló dùn. Come here! Stand there! Stand there! If you move, stand there! If you move. Arrest them! Drop your gun! Come down, everybody! Calm down! Come down! Come down! Drop your gun! Drop it! Your hands above your head! Drop your gun! Drop it! Come down! Come down!
Ẹ kú iṣẹ́ sà, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe láàárín ìlú sà.
Àwa máa nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lè ṣàlàyé fún wa bẹ́ẹ̀ ṣe rí àwọn ọ̀daràn yìí mú sà.
Ẹ̀ tó bá jẹ́ pé lórí iṣẹ́ tá a ṣe, iṣẹ́ wa là ń ṣe. Ṣe rí àwọn pípù tó súnlẹ̀ yìí, ẹ̀ á gbìyànjú láti lè sa gbogbo pa wa láti lè mú wọn. Ṣe rí àwọn ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú la jẹ́. Iṣẹ́ tiwa làwa ń ṣe. Ṣe rí kán jù báyìí náà lọ, a máa mú wọn gbẹ̀ngbẹ̀yìn ni. Gbogbo tí nǹkan jalè tó láyé yìí, ọwọ́ ọlọ́pàá ló máa tó wọn gbẹ̀yìn. Tó bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ sà, ìwádìí jẹ́ kó yé wa pé ọ̀gbẹ́ni àti arákùnrin tó kú sílẹ̀ yìí, ọmọ àti àbúrò DPO bíbá yìí ni wọ́n.
Ẹ ṣe lórí yẹn kò sọ̀rọ̀.
Kò wù mí láti ṣe.
Because ó ti pẹ́ tí Uncle Fẹ́mi ti ń fà mí sí line ni pé ká tó máa ṣiṣẹ́ olè tí wọ́n ní pé mi ò ṣe. Even gbogbo time tí wọ́n wá sílé wa yẹn, wọ́n wá threaten mi pé tí n bá ṣe wọ́n máa pa mí.
Bọ̀sún, ǹjẹ́ wọ́n sọ fún mi tó dẹ̀ mọ́ pé nínú ìlú yìí, ṣé ǹjẹ́ wọ́n sọ fún mi pé ẹnìkan ló tún ẹ̀ sí láyọ̀ lè?
Sir, kí okùn ẹbí má jà lọ́wọ́ mi ni mi ò ṣe sọ anything fún yín. Mo dẹ̀ ń fa mi, mo dẹ̀ sáì pé kí n jalè tí bá kúkú kú pè mí. So lójijì mi nǹkan tí ẹ mọ nǹkan tó tiẹ̀ kàn tiẹ̀ kó sí mi inú àbí tó mú mi lọ join. Àmọ́ tí n bá tún kìí wo dára sà, daddy, mo lè sọ pé ẹ̀yin lẹ kọ́ ọ̀sẹ̀ sà.
Bọ̀sún, ní ọ̀nà wo?
Daddy,
Báwo ni Bọ̀sún?
mo ti wò ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orí, mo ti fẹ́ máa lọ.
Ẹ sùkúl àbí? Ẹ má lọ.
Ẹ sà, ẹ wo àwọn pocket money àti owó tó máa lò ní school, mo lè fẹ́ràn kan school àti fún mi. Ó school nìkan ni ẹ kò sàn.
Bọ̀sún, ó jẹ́ kí inú mi dùn rárá o. Ó jẹ́ kí inú mi dùn because mi rò pé o lè ní carry over ní school. Lẹ́yìn ìgbà tí mo tún bá fojú wò tí mo wá sanwó extra year fún ẹ, so tí wàá ní náírà láyà tí máa bí léèrè pocket money náà, pocket money. Èmi nìkan wà tí mo lè fún ẹ o. So ìjọba mọ̀ mi ẹ. So mo dẹ̀ trust pé n kò lè fún ẹ.
Daddy, ẹ má ṣe yẹn fún mi sà. Ẹ mọ̀ pé tí bá dé school, àwọn ọ̀rẹ́ mi tí mo máa ń ṣayé fún ṣe fàájì fún school. Owó tí mo máa fún wọn tó fún mi, ẹ fún mi lówó. Mo fẹ́ ra nǹkan school, fẹ́ ra ní school, ẹ fún mi lówó, ẹ fún mi lẹ́sẹ̀ àmọ́ nígbà kí mo dání. Kò possible kí lọ school bẹ́ẹ̀ kí n máa lọ school ní empty empty pocket, daddy, kò dá báyìí náà. Ẹ má fún mi lówó mẹ́ẹ́. Àbí ṣé tí wọ́n ní carry over nísìnyí, yẹn ni pé má fún mi lówó wọn ni. Now mi ní carry over, kò dún inú mi ò dùn sí náà, kó mi ní carry over náà. Nínú ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run yíyẹ tó wà nínú èyí, ẹ ṣáà tí mo ṣe lọ́wọ́ yìí, mi ní fọ́kọ̀.
Ok, yìí tó sọgbẹ̀ yẹn mo like tó ní nítorí pé bí o ní carry over or no carry over. Yes, ó rí bẹ́ẹ̀, ó mo tún ṣẹlẹ̀. Ó ti gbà tí n bá rí bí mo rí pé o change, bí mo rí àwọn iṣẹ́ result ẹ tó ń jáde, mo rí pé yàtọ̀ ti wà nú ẹ̀, so màá lè ṣiṣẹ́ lórí ẹ̀ nígbà yẹn. But for now, mi ò lè fẹ́ kọ́bọ̀.
Bọ̀sà, ó yẹ kí ọkọ̀ mi yé, daddy.
Bọ̀sún,
Ẹ sà.
stand up and go away. I say stand up and go away.
Daddy, n kọ̀ pé kò lè make sense kí n máa lọ school kí wọ́n á fún mi lówó.
Bọ̀sún, get out, my friend.
Ṣé mo máa lọ school ní empty pocket ni? Ẹ wo, mo ní kò fẹ́ ṣe school tó pọ̀ náà, fẹ́ hand out, fẹ́ ṣe àwọn kan ní ilé mi, fẹ́ tún àwọn kan ṣe nínú ilé, fẹ́ ṣe àwọn kan ẹ fún mi lówó, ó lẹ́ẹ̀kí fẹ́ kí lówó sà. Gbogbo lọ́wọ́ mi mọ́ mi náà sí ọ̀nà fún mi lówó pé ẹnìkan bá ẹ náà sí ẹni gbọ́dọ̀ fún mi lówó. Mo fẹ́ kí lówó sí sà. Tí mo sọ fún yín nìyẹn sà, ní láti fún mi lówó sà.
Bọ̀sún, ẹ jáde. Bọ̀sún, nítorí pé o ní carry over tí mo dẹ̀ sanwó school fees extra a year, so torí kí mi wá fi extra pocket money sí kó lè máa mú lọ school. Jọ njọ́ ká lọ tó máa ń dún lásìkò yẹn lọ́wọ́lọ́wọ́, òbí mọ̀ yẹn náà mi ò fún ẹ. Bọ̀sún, ó bá nǹkan jẹ́ gan ni, ó dẹ̀ mọ̀ pé nínú ìlú yìí. Jọ jẹ́ kí n sọ kí n kọ fún ẹ, wọ́n kọ́ mọ tó lè ṣẹlẹ̀ o, omi tí mo fi jẹba gé máa dẹ́jẹ́ mi àti ẹ sí, àmọ́ tó bá gbé dá sí ìwọ gan máa rí. Torí pé kí ni àsìkò tí kí ni ìṣẹ̀lẹ̀ yìí kọ́ ló yẹ kó ṣẹlẹ̀ sí. Ó mọ̀ pókù díẹ̀ kémi gan fẹ̀yìntì kí n máa gbádùn iṣẹ́ tí mo ṣe, kẹ́yìn gan lè máa sinmi. Ó wá dojú gbogbo dojú ẹ̀ bomi. Ah, Bọ̀sún, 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 àjọ fojú rí.
Daddy, I'm sorry. I'm sorry, sir. Oh.
Sáà ọ̀gá, ọ̀dọ̀ yín mo wá. Wàhálà tí mo wà nínú ẹ̀ yìí, ẹ̀yin lẹ lè yanjú ẹ̀ fún mi. Ṣé ẹ rí bí mo ṣe ń bá yín sọ lọ́fíìsì tí ẹ fún mi lésì yẹn tẹ́ ẹ ní kò sọ́nà ńbẹ̀ yẹn, ọkàn mi ò balẹ̀. Ó kúrò lẹ́mu ṣe ní kí n wá bá yín bì báyìí. Mo ní òkúta báwa ń báyìí tí n bá bá yín sọ, ẹ tún wọn kàn sọ̀rọ̀ mi. Ẹ sà, because kò sí nǹkan kan fún mi mọ́ báyìí. Ọmọ mi ìkan obìnrin ó ṣe ẹ̀kọ́ tí ò ti pẹ́, toyún toyún ló kú. Bọ̀sún kan tó tún kù tí mo tún wò náà nìyẹn, ó tún lọ jalè ni. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ má wò mí báyìí, kò sí ẹlòmíì tí mo lè bá. Ẹ̀yin náà ni ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
DPO Arẹ́gbẹ́ṣọlá.
Sà, sà.
Gẹ́gẹ́ bí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, àṣẹ ti wá látòkè. Kò dẹ̀ sí agbára kankan tí mo lè sà. Ìwọ tó yẹ ń pé integrity officer ní ẹ́, Tó ń head police station kan. Báwo lè ṣe máa careless bẹ́ẹ̀? Your personal pistol làwọn ọmọ ẹ̀ àti àwọn àbúrò ẹ̀ fi lọ rob. Ẹjọ́ wo ló fẹ́ rò tó fẹ́ fi jàre? Ń pé o mọ̀ ń pa bọ́n ṣe lọ rob. Torí ó jẹ́ personal pistol ẹ̀. Sọ fún mi, kí ló yẹ kí n ṣe? Ẹ́ àṣẹ ti wá látòkè, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. At this junction, kò sí nǹkan tí mo lè ṣe sí.
Ọ̀gá, ọ̀gá, tó wá jẹ́ sí gbogbo ọdún tí mo ti lò lẹ́nu iṣẹ́ yìí, pàbó ló já sí. Ẹ̀gbọ́n mi,
Mo ń gbọ́ ẹ̀.
Ọlọ́run á jẹ́ kí n sì máa rí pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé rí nǹkan tí mo pè yín fún ó le díẹ̀ o. Ó jẹ́ nǹkan tí mo ti ń rò ó ti pẹ́ látara pé ìrìnàjò mi bó ṣe wá padà já sí. Tẹ́ ẹ bá wò ó, ọmọ mi Ọláyínká yẹn ó wà ní skul, ọ̀rọ̀ oyún ṣẹlẹ̀ òṣoyún. Ẹ̀yin náà lẹ pẹ̀lú sọ pé kí n fojú fò dá, mo dẹ̀ gbọ́ sí i lẹ́nu. Ọmọ yẹn padà kú.
Mo mọ̀.
Now, Bọ̀sún tí mo tún wá ń wò pé gbogbo akitiyan tí mò ń ṣe ààrẹ ń fi gbogbo ẹ̀mí lọ́wọ́. Bọ̀sún ló wá padà di olè, òun àtàbúrò èmi àti tó máa ń jalè káàkiri yìí. So gbogbo ẹ̀ náà àtúnwá àfàsọ́tún àfàsọ́sì. Ìjọba wọ́n tún wá dá mi lẹ́bi, wọ́n dá mi lẹ́nu iṣẹ́, gbogbo ẹ̀tọ́ tó yẹ kán fún mi kò sí ìtọ́ fún mi nínú ẹ̀. Mo wá dẹni tó ń sùn nílé, kò sí nǹkan tí mò ń lọ mọ́ báyìí. So yẹn mo ṣe ní kí n pè yín kí n ṣe àlàyé fún yín o. N tẹ́ máa ń fẹ́ ṣe fún mi, ẹ̀ ṣáà ti máa wò mí ràn báyìí.
Ẹ Daddy Bọ̀sùn, inú mi dùn pé o mọ̀ mí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ, pé tọ́rọ̀ bá rúyàn lójú yàn máa ń fọ̀rọ̀ lọ́yàn ni. Àmọ́dé ti ń sọ fún ẹ ní gbogbo ìgbà pé sórí ọjọ́ orí ó ṣòro fowó rà. Bẹ́ẹ̀ ni, sórí ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣojú lásán. Àtọ́làtọ̀ èdè ilé ànáṣọ́ra wọ́n fẹ́ ṣe gbangbangbangban ju àwọn àti ọ̀gbìn tọ́lọ́mọ ẹ bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n mi, ní sùúrù. Èyí tí ẹ fi sọ láàárín méjì yẹn pé kò ń ṣojú lásán. Èmi ti ń rò lọ́kàn pé bí gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá bóyá bí àkọsílẹ̀ ni.
Ẹ bí eléyìí kọ́ kíní yẹn ti ó ti ṣe gbàngbàngbàngbà lẹ́ra wọn ju àìkò lákèsí ẹ̀ ní ká ló lákèsí ó yẹ kó ti fura nílẹ̀ tí ọmọ tí mi yẹn ti kọ́kọ́ fẹ́ bímọ tó ti kọ́ ẹ̀ yẹ ká ti jáde sí. Bọ̀ tìgbà tẹ́mi náà ṣe wá gbà ó ti bẹ́ bọ̀ kò tí ì bọ́jú náà á jáde.
Owó ayé òṣòwò ayé mi àti ayé kankan òyìnbó kò ní wàhálà kankan tá à ń fà ju pé kí n kàn lọ síbi iṣẹ́ mi kí n dẹ̀ padà dé lọ ni.
Tí ìwọ ò bá ṣèyàn tí wọn bá ń bínú wọn gan wọlé tó kọ wòye ọkọ̀ tó ní owó dẹ̀rù pé àwọn kan ọ̀dẹ̀ ni máa bínú ẹ báyé ṣe rí nìyẹn. Iṣẹ́ ọlọ́pàá yín yẹn kẹ̀ ṣé èèyàn abáyọ̀ pa odidi màálù alẹ́jẹ̀ òráhùn lọ́wọ́ iṣẹ́ yẹn náà kò sẹ́ni tó ó ní bákan bákan náà ẹ bá o ṣé wọn náà ṣe bẹ́ẹ̀ náà ni ò sọ pé ẹ lọ mú nǹkan kan wá.
Ẹ̀gbọ́n mi nípa fún yín. Lẹ́yìn sálárì mi tí mò ń gbà nìkan. Gbogbo ohun tí ẹ̀ ń wò bí mo kọ́lé mo ra mọ́tò yìí orí ọ̀fẹ́ lọ́hùn ni o. Pàápàá jùlọ kò sí sẹ́yìn kan gbé mi lọ tí wọ́n sọ̀rọ̀ mi bá kò ń bẹ̀ tán. Ìfìkan tí bá tẹ̀lé ọmọọṣẹ́ kan tàbí àwọn júnà lẹ́yìn mi wọ́n fẹ́ mú kan mú kan máa ń dì pẹ̀lú wọn ni. Torí nínú ìlànà òfin tán tó fún wa lẹ́nu iṣẹ́ yẹn kò fàyè lẹ̀. So mo dẹ̀ pòfin yẹn mọ́. So ló ṣe wá ń yà mí lẹ́nu pé ṣé ẹnìkan lè máa dà mí láàmú tàbí ayé kan lè máa ṣe mí.
Ẹ jẹ́ ká gbà pé àwọn èèyàn lè máa bínú èèyàn. So èmi á mú ẹ lọ́dọ̀ bàbá kan àlọ́lọ́la bàbá yẹn á sọ ibi tí ìṣòro yẹn ti wá á wá sọ ọ̀nà àbáyọ tán. Ìṣòro rẹ̀ burúkú ni eléyìí ò rí lò bàbá wọn sí nídìí pé ẹni tó gbóhùn tó bá wà àmúwọ́ Ọlọ́run rárá òbí eléyìí kọ́ o. Actually èmi gan mi ò mọ tó rí àyíké mi gan sùn kọ́sọ́ yẹ kémi gan ti sáré pe àkíyèsí ẹbí wo bá tiẹ̀ fura ṣé kò yẹ kémi dẹ̀ fura ni pé n tó ń ṣẹlẹ̀ sọmọkùnrin kò real because at least nígbà tó wà lọ́wọ́ ẹ̀ mo mọ mo ṣe ń gbádùn ẹ̀ tó.
Ó náwó ayé ń dẹ̀ sọ.
Ọ̀run lásán kọ́ lásán kọ́ lásán mú nǹkan mú nǹkan mú nǹkan mú nǹkan bá tiẹ̀ lè pe bàbá yẹn gan sìn but jẹ́ ká plan fọ́là.
Mọ́ mi ẹmu tẹ́ fẹ́ mu tẹ́ tún sọ tún gbẹ̀yìn tún ẹmu nǹkan tẹ́ fẹ́ mu nǹkan tẹ́ fẹ́ mu.
Mo ní kó o mú nǹkan.
Ṣókọ̀yà ọmọ àtòjọ́ mẹ́ta kẹ̀
Bẹ́ẹ̀ni,
tí wàá rí báwọn.
ṣé ẹni tí nǹkan bá ṣe ẹni tí nǹkan bá ṣe ló máa ẹni tí nǹkan bá ṣe ló máa ń wọ́dọ̀ yìí nígbà àwọn jẹba lálàáfíà Ọlọ́run ò jẹ́ kí n dẹ́bọ̀ rúbi kí n dẹ̀ tán ara wá.
Ṣókọ̀yà ọ sì sọ̀rọ̀ eléyìí tán ẹ́ ṣé ó dìgbà tí nǹkan bá lé ọdẹ ọ̀dọ̀ ọrú wa káwa ó tó jẹun.
Bó bá jẹ́ bẹ́ẹ̀ bó bá ẹ wo ohun tó tiẹ̀ bá tìmí wá ti tìmí wá báyìí. Ọmọkùnrin tó ń wo yìí àbúrò mi ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Sàdédé ni mo kàn rí pé kò lákèésí àwọn kan dẹ̀ ń bàjẹ́. Ọmọ méjì ló bí ojú ẹ̀ nìkan ṣe fẹ́ bímọ tó dẹ́kun.
Ìkejì wọn kó múlẹ̀. Òun gan báyìí bó ṣe wòye ọ̀gá ní nínú iṣẹ́ ọlọ́pàá o. Wọ́n ti dá dúró báyìí mọ́ Arẹ́gbẹ́ wọ́n ń jókòó taratara báyìí ò fura ní pásá ò fura pásá jáná. Ọ̀yá dìde wá jẹ́ ká dọ́dọ̀ olúwo mi òun ló gbé wa débi kí la lè ṣe kí lọ́nà àbáyọ.
Ọ̀dà ẹ mú àwọn àlàáfíà rẹ wá.
Wo sì wo sì wo sì.
Dúdú dúdú báyìí ńlọ́jọba nílẹ̀ mọ̀ dúdú, rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lọ́jọba nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀ mọ̀ rẹ̀rẹ̀ rẹ o. Bó bá ti jẹ́ ni ẹ fi wọ̀n mí. Ah! Ṣókọ̀yà, nǹkan bẹ lóòótọ́.
Mo sọ.
Ah! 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 Stand up! Stand up! Stand up!
Pẹ̀lú ọkọ mi. Ilé máa sọ fún ẹ gbogbo ìgbà ni mo sọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah, Adédàpọ̀, mo dẹ̀ máa ń sọ fún ẹ, mo ń kìlọ̀ fún ẹ, mo ń kìlọ̀ fún ẹ pé kó rọra ṣe, kó rọra ṣe. Jẹ́ kí n mú ọwọ́ yìí. Pẹ̀lẹ́ Adédàpọ̀, pẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Ẹ mo dẹ́ lóhùn. Ọládàpọ̀, mo dẹ́ lóhùn ọkọ mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ara ò ní ní ẹ lágbára Ọlọ́run. Mi ò ní fojú sunkún ẹ. Kí ni? Ó yá wá gba oògùn. Ọládàpọ̀, ó yá dìde kó wá gba oògùn kó lò. Ẹ dìde kó lo oògùn. Nígbà tó kì í ṣọmọdé, a ní kó dìde kó lo oògùn.
Màá pẹ́ fún yín o.
Àmín, bá lògùn.
Ẹ ní faragbàrú.
Àmín, àmín. Gbogbo àdúrà tó ń ṣe ni mò ń gbọ́, kọ́kọ́ wá lóògùn náà.
Òtútù mú mi.
Ó pẹ̀lẹ́, a ní kò tiẹ̀ lò tó bá lóògùn àtòtútù àtara ríro ó máa kúrò ńbẹ̀.
Orí ń fọ́ mi.
A ní kò wá lóògùn. Lóògùn.
Kìnní kan fa ẹ̀mí mi.
Kíní kan ò ní fọkàn ẹ̀mí. Jọ torí Ọlọ́run Adédàpọ̀ wò mí, jẹ́ kí n mú rọ́ọ̀bù. Adédàpọ̀, Adédàpọ̀, pẹ̀lẹ́ ọkọ mi. Adédàpọ̀, Adédàpọ̀. Wò má bàa mi ṣeré kéré. Adédàpọ̀ wojú mi ná. À ń wojú mi. Adédàpọ̀, Adédàpọ̀, Ọládàpọ̀, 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 yẹ́ẹ̀! Mo gbọ́ ọ! Yẹ́ẹ̀! Ọládàpọ̀ mi, Ọládàpọ̀ wojú mi, wojú mi, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ọládàpọ̀, yẹ́ẹ̀! Ta ni mo fẹ́ pè? Ẹ gbà mí o! Yẹ́ẹ̀! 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 Ọládàpọ̀, yẹ́ẹ̀! Ọládàpọ̀, mo gbọ́ ọ! Yẹ́ẹ̀! Yẹ́ẹ̀! Ọládàpọ̀, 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 ẹ wojú mi, má ṣe bẹ́ẹ̀ fún mi, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi, yẹ́ẹ̀! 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 Ọládàpọ̀! Ah! Wọ Ọlọ́run, nínú ìkúnlẹ̀ mẹ́sàn-án, ó kù ẹyọ kan ṣoṣo, Adédàpọ̀. Ẹyọ kan ṣoṣo tó tún kù, Adédàpọ̀ wọ́n tún gbà lọ́wọ́ mi lórí ẹ̀ṣẹ̀ tí ó tó nǹkan kan. Ah! Ọlọ́run o, tinútinú ni mo fi ń sìn ọ́, mo sìn ẹ́ lótìtọ́ àti lódodo, má jẹ́ kí ìyà ìjẹ mi gbé. Mo fẹ́ kó o dìde togun-togun, kó o dìde tìjàtìjà, kó o lọ sílé Arẹ́gbẹ́. Gbogbo nǹkan tí Arẹ́gbẹ́ bá fọwọ́ lé báyìí kó máa bàjẹ́ mọ́ lójú. Tọmọtọmọ tìdílé tìdílé mo fẹ́ kó parun. Ọlọ́run o, tó bá wá kọ̀ tó gbọ́, mi ò ní sìn ẹ mọ́. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n nìkan ṣó lòrìṣà tí mò ń sìn, gbogbo nǹkan tí mo sọ ó ti di àṣẹ. Ìwọ nìkan lòrìṣà tí mò ń sìn o, má dojú tì mí.
Ah! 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 Ìyá Dàpọ̀, Àyàdàpọ̀.
Ẹ̀gbọ́n mi, kò yẹ kí sọ́mọ́ tó kàn mí náà tó wà nílẹ̀ yìí mọ̀ torí tí wọ́n ti bá mi sọ bí náà mo ti fi ìdàpọ̀ lẹ̀.
Irọ́ bí mo ṣe báyìí sọ́kọ́ ló ṣe gbọ́. Ó ti late kò tó gbọ́ rárá. Ká ní ìgbà àkọ́kọ́ tí mo kọ́ báyìí sọ orí yìí ló bá wà báyìí. Ṣé ta ló lè jẹ́? O bó ṣe ṣọ̀fọ̀ ọmọ lójú ẹ̀mí. Á lè ṣe ní ṣe bẹ́ẹ̀. Agídí òṣì olóko ẹ̀ níbi tó dé.
Ẹ̀gbọ́n mi, ẹ bá mi bàbá lè kí ni a máa ṣe báyìí.
Ẹ àmọ́ ju gbogbo ẹ̀ lọ́lúwo, kí lọ́nà àbáyọ?
Ẹ ọ̀nà àbáyọ kan ṣo náà tó wà tá a ṣe ni pé ẹ bọ ẹ̀bẹ̀ láàrù. Ẹ bọ ẹ̀bẹ̀ ń làárù.
Máa gbé bọ̀.
Bá a bá ti rú ẹbọ ẹ̀bẹ̀, nǹkan kan ṣoṣo tẹ̀yìn wà ṣe fún mi ni pé ọ gbéra, ẹ lọ bẹ obìnrin náà, ẹ wà lọ, ẹ lọ bẹ̀. Bọ́ bá ti ní òun yọ̀ǹda báyìí, àjẹpọ̀ tọ́nù, ẹ wà padà wà bá mi, ẹ̀hún tó bá kú èmi ó ṣe.
Ẹ ní nǹkan tó sọ ní ìsìn bàbá ni pé èmi àti ẹ̀gbọ́n mi a máa wá obìnrin lọ, a máa lọ bẹ̀ wọ́n.
Má ṣe bàbá gbọ́, ìwọ ló ṣẹ̀, èmi kọ́ ni mo ṣẹ̀, àjọ ṣẹ̀, ìwọ náà ní kó o lọ bẹ̀ wọ́n. O ti gbọ́? Torí pé o mọ̀ pé n tó ń ṣe ni pé o ti mọ̀ pé òun ò lè déwájú ìyá yẹn, ìyá yẹn kò ní fún un lọ́dẹ̀ sára.
Bọ́rọ̀ bá ti rí báyìí, ajẹgbodò máa wẹ́ ni kúnra ni. Ajẹgbodò máa wẹ́ ni kúnra ni. Ọ lọ, ọ lọ bẹ́ẹ̀, àmọ́ wọn ó tẹ̀lé ọ lọ. Wọ́n tẹ̀lé ọ ni. Wọ́n tẹ̀lé ọ ni.
Ṣé tábà ṣe yẹ ká padà wá?
Ẹ bá ti ṣèyún tán, ẹ padà wá rí mi.
Jálọ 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 jálọ.
Máa lọ. Ẹ ṣé bàbá.
Mo amọ̀lé wọn, mo mọ̀lé wọn ní Quarry Road.
Mo rí ọlọ́jàre. Ọ̀dà.
Ṣé ibí yìí ni ilé mọ̀lẹ́bí Ìyá Dàpọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Á dáa fún ẹ. Èmi máa sọ̀rọ̀ o, ṣé o mọ̀ pé wọn láìkẹ́ orúkọ ẹ̀ ò lè dá gbogbo tó ṣe dé ọ̀dà tààrà kan bẹ̀ sọ pé wọ́n ti gbàgbé o.
Mi ò sọ nǹkan. Mo tẹ gbogbo ẹ̀ ti dópin báyìí.
Ẹ káàsán. Ẹ kú àsán.
Ẹ ká sọ ọ́.
Aṣọ rere tiẹ̀.
Ẹ ká sọ ọ́.
Pẹ̀lẹ́. Jọ ṣebí ilé àwọn Ìyá Dàpọ̀ rèé?
Bẹ́ẹ̀ni,
Ó máa ṣe ọkàn fún mi nsìn. Kàn lọ sọ fún Ìyá Dàpọ̀, sọ pé ẹ àna wọn, no, ìyẹn ẹ̀gbọ́n àna wọn gangan ni o. Tó bá ti sọ pé ẹ̀gbọ́n àna wọn, ìyẹn ẹ̀gbọ́n ẹni tó fún ọmọ wọn lóyún tó ṣe dáadáa sí wọn níjọ́ tí wọ́n wá sí kinní yẹn pé mo wà ń ta, mo fẹ́ rí wọn, ṣé kí n wọlé?
Ìyá Dàpọ̀ tẹ́ ń sọ ẹ má ti kú tipẹ́.
Ẹ̀gbọ́n mi.
Bóyá o ò mọ̀ Ìyá Dàpọ̀ tí mò ń sọ, Ìyá Dàpọ̀ tí wọ́n ti ń gbé Quarry Road tẹ́lẹ̀, because àti débẹ̀ ìgbà tá a débẹ̀ ni wọ́n á jẹ́ ká mọ̀ pé lẹ́yìn ìgbà tó ọmọ wọn ti ṣaláìsí, ọmọ wọn ọkùnrin Dàpọ̀ yẹn gangan, ẹ̀ wọ́n nígbà tó ti ṣaláìsí pé family house wọn bínú wà, àwọn ni mò ń sọ.
Ìyá Dàpọ̀ náà ni tó ti kú sí, ó ti ṣe díẹ̀. In fact, ẹ̀yìn bẹ́ẹ̀ la sin wọ́n sí.
Ó ti bà nǹkan jẹ́ o, ó ti bà nǹkan jẹ́ o, ó ti bà nǹkan jẹ́ o. Anyway, àwọn ẹbí wọn ń kọ́ irú àbúrò wọn kan báyìí tó máa ń sábà gbé fìlà sọ́wọ́ òkè báyìí.
Àtìgbà tí Ìyá Dayọ̀ ti kú báyìí, wọ́n ti kó gbogbo ẹbí wọn lọ. In fact, àtàwọn ọmọ wọn kéékèèké yẹn, wọ́n ti kó wọn lọ sékòó tipẹ́tipẹ́.
Ah! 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 Ó ti bọ́.
Ó bọ́ pátápátá ni o.
Ẹ̀gbọ́n mi, kí ló tún kù báyìí? Kí la máa ṣe ẹ̀gbọ́n mi? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, má wò mí báyìí.
Kò sí ṣíṣe, kò sáì ṣe nu.
Ẹ́
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Ọ̀nà dórí igi ó pinnu. Ẹṣin ti kọ eré, ẹsẹ̀ kọrin.
Mo dẹ̀ sọ tó, mo sọ tó ń gbà náà, àmọ́ téèyàn ò bá ti lówó báyìí kò máa ń láì dé àlọ́dọ̀ ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́.
orí bẹ́ẹ̀, iṣẹ́ ni mo tẹ̀lé. Orí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi. Ah!
Ó kó o súnmọ́ Ọlọ́run, kó o súnmọ́ Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́ba aláforíjì.
Kí súnmọ́ lọ́hùn.
Èyí tó kù nù. Elédùà nìkan ló kù, òun lọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ni,
Ọmọ tí bẹ́ẹ̀ gbọ́n mi.
kò sọ́nà àbáyọ kankan.
So bàbá, ọ̀nà àbáyọ kan ṣo tó wà náà ni pé kó súnmọ́ Ọlọ́run. Kì í ṣe pé bóyá ẹ tún lè ní ká lọ wá babaláwo àbí oníṣègùn mẹ́wàá.
Bí mo bá ní kẹ́ ẹ lọ mú wá tàbí kẹ́ ẹ lọ rọrọ wá, wọ́n fi jẹun ni. Wọ́n fi jẹun ni.
Ah! Ah! Ah!
Sísọ, ó sì sọ. Bẹ́ẹ̀ni, ìgbẹ̀yìn náà ní máa ń dolóko àdá. Bẹ́ẹ̀ni, ìgbẹ̀yìn ní máa ń dolóko àdá. Súnmọ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́ba tó tó ń gbani là. Ó nìkan ni kò súnmọ́. Èyí tó kù nù.
Súnmọ́ lọ́hùn tí ò lọ́jọ́ nìyí.
Aláwùjá làṣàánú, aláwùjá làṣàánú, iwájú ayé àtẹ̀yìn tó lúwa ní, ọ̀tún ayé àtòsí tó lúwa ní o.
Ṣàánú. Ṣàánú.
Iwájú ayé àtẹ̀yìn
Tó Olúwa ní ọ̀tún ayé àtòsí tó Olúwa ní. Mímọ́ fọlọ́wọ́n ọba tí ò ní bẹ̀rẹ̀ débi tó máa lópin. Àdàgbà má tẹ̀pa ọba tójú kan òrìn tí rí gbogbo ojú. Òun bá dé ẹ̀dá kan ò lè tú o. Òun ò bá dẹ̀ tú ẹ̀dá kan ò lè dé. Kún fàyà kún tó Olúwa ni o. Ṣàánú. Ṣàṣàánú.
Iwájú ayé àtẹ̀yìn
Tó Olúwa ní ọ̀tún ayé àtòsí tó Olúwa ní. Sáré ọlá mọ́ níwọ̀nba ọmọ ìyá mi. Kádàrà tí síwájú ohun gbogbo láyé. Wàhálà níta gbẹ Ọlọ́run ní pé kí iṣu ó ta. Àtètè dọ́jà nǹkan là tètè ta. Sáàtì lókè ló kókó májé wá. Táwákà àlàláyé gbá lólúwa. Iwájú ayé àtẹ̀yìn tó lúwa ní. Ọ̀tún ayé àtòsí tọ́lọ́run ni o. Aláwo jàlá ṣàánú. Iwájú ayé àtẹ̀yìn tó lúwa ní. Ọ̀tún ayé àtòsí tọ́lọ́run ni. Iwájú ayé àtẹ̀yìn tó lúwa ní pàṣọ. Ọ̀tún ayé àtòsí
Olúwa ni.
Rírí jẹ rírí mú tọ́lọ́run ní. Ọ̀tún ayé àtòsí tó lúwa ní. Sùmọ́ sọ̀lá túwà sálà mùsẹ̀rìmọ̀dá alánàbí o Mustapha o Muhammada. Mùsẹ̀rìmọ̀dá o alánàbí o Mustapha o. Sùmọ́ sálà túwà sálà mùsẹ̀rìmọ̀dá alánàbí ànàbí Mustapha o Muhammada. Alánàbí ànàbí Mustapha o Muhammada. Sọlátù Ibrahimiyat.
Àsálàtù ní.
Sọlátù Fati.
Àsálàtù ní.
Sọlátù Kamlat.
Àsálàtù ní.
Sọlátù Tunjina.
Àsálàtù ní.
Sọlátù Sábìkì o.
Àsálàtù ní.
Ó tó fi bèrè òrè lọ́wọ́ Ọlọ́run